Ìyá mi, kí ló dé ọ̀yà mi? Kí ni gbogbo eléyìí bá ìṣòro Ọlọ́run? Kí lè wá káàkiri? Kí lè wá kí ló ṣe yín? Bó lè ṣe dà báyìí, kí ló ṣẹlẹ̀?
Mo ní mi lóko ni.
Ẹni ẹ̀rìn lóko sẹ́yìn náà rí pójò sùn ni. Ẹ̀rí pójò sùn ẹ̀ tún gbọ́ púpọ̀ òjò látàárọ̀ ìyá mi. Mo dé tún àbáyé ìbáyé wọn lẹ lóko náà mo tún fi ń tọpasẹ̀ yín bọ̀ tẹ̀sí mọ́ tẹ́ ẹ mọ bára yín ṣe rí ẹ mà yé tẹ́ ẹ wà.
Ìwọ náà sọ pé ó wà.
Ọkọ yín fà mí náà ni. Ọ̀yọ́ mi, kí lè wọ́n wọ kàkiri? Adúrú kìí tẹ́ gbé lélẹ̀. Adúrú.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé tó pẹ́?
Man, I had a very busy day.
Yeah, sorry.
Àwọn iṣẹ́ kan wà lọ́fíìsì tó ti pile up left for me. Ṣáà kan fagídí fún report ẹ̀ lọ́nà. Wọ́n mọ̀ parí ẹ̀ ṣá.
Yeah, pẹ̀lẹ́.
Ṣe.
Ó tiẹ̀ ti ṣó lójú ẹ̀ pé o stress ara ẹ lé.
Ṣòrí stress is an understatement. Like, èmi wọn kọ fúnra mi ní stress. Àlejò ńkọ́?
Àlejò mi ló fẹ́ nù pé bẹ́yẹn. As usual, wọ́n wà ní kitchen.
Wọ́n tún ti ń dáná. Wait, there's something I want to ask you. Ṣé kò ṣe pé o ti fẹ́ sọ ọmọ sí mi di kókó báyìí? Because every time tó bá ti wá bí, the only thing she does is just to cook.
Rárá o.
Then you guys gist. She cooks, you gist. Ìyẹn mú wọn gan wọn tiẹ̀ kí n wá wò mí lójú wọn tiẹ̀ kí n báwo ni o kí ní kan wọn rí tí àwọn yẹn áfíríkà máa ń dúkẹ́ máa ṣe kéè náà.
But ọkọ mi ó yẹ kó mọ̀ náà, ó yẹ kó trust me. Ó yẹ kó mọ̀ pé màá ní kó má ṣe bọ́, wọ́n máa láwọn máa ṣe náà ni.
Pé
Wọ́n dẹ̀ ti sọ fún mi tẹ́lẹ̀ kí n tó fẹ́ yín. Wọ́n ní ilé yín, ọkọ ló máa ń dáná, ọkọ ló máa ń pọn omi, ọkọ ló máa ń ṣe gbogbo iṣẹ́ ilé. Ìgbà tọkọ yẹn gan ọ̀dẹ̀ wá wà available nìyẹn, ọkọ bá ní òkè o, jẹ́ kí mi máa ṣe oṣù bí mo ṣe wà ní fàájì ni mo wà.
Ọ̀yọ́ ló wà. Yes, wọ́n tọ́ ẹni o, ẹ̀ka ló ń gbálẹ̀ ẹ̀ka ló ń ẹbẹ̀ tí ẹbẹ̀ ẹbẹ̀ tí ẹbẹ̀ ẹbẹ̀ tí. Èyí tí mo ṣe jẹ́ lọ. Babes, bàbá rẹ̀ jáde fi pa mí.
Wò tó bá tiẹ̀ ráwọn nǹkan tí mọ́mì bá mi rà wá. So, ọ̀rọ̀ mi ò lé sí àbí? Ebi àbí?
Ebi ò kí ń wọnú kúrò mi wọ̀.
Ọ̀rẹ́ mi ti gbọ́. Jẹ́ kí mi náà lọ yọjú sí mọ́mì kitchen. Tòró dà ní mo fẹ́ gbọ́ sítórì mi báyìí.
'Cause life is beautiful, so wise and sorrowful.
Ọ̀ ìjẹ́rìí ẹ̀.
Fasa Fosto ni, olórin mi kan, wọ́n sọ̀rọ̀ fún yín. Báyọ̀, tó bá ń jẹun, a máa ṣe lọ́wọ́, a máa ṣe lójú ni.
Kí ló dé?
A máa ka ẹran fún ẹni. Ọmọ Ọ̀yọ́ ni.
Mo ti sọ fún ẹ pé tá a bá ti ń jẹ kó o má máa sọ̀rọ̀ tó máa pa wá lẹ́rìn jù ká tó má lọ pààyàn lórí o.
Mo kàn sọ reality náà. Nígbà ọ̀yá pẹ̀lú rice, wọ́n jẹ́ sí mi.
Ó ṣọ́pọ̀ tí wọ́n kù.
Dúró. Ó kò pọ̀ bẹ́ẹ̀.
Oúnjẹ yẹn make sense.
Nǹkan tó dáa lè jẹ́.
Ẹ káàsán.
Àtúnyẹ.
Aṣọ wa.
Àtúnyẹ.
Ẹ̀yin ẹ̀yọ́ tẹ̀ kí pé yọ̀.
Ló ṣe
Ló ṣe yín tẹ́ fi pẹ́ bẹ́ẹ̀ yẹn.
Hi baby.
Ló ṣe.
Mo wà kájàre.
Àti express yín ti pẹ́ náà.
Àwọn hold up yẹn náà ni.
Báwo ni baby?
Yeah.
How are you?
Ọ̀rẹ́ mi nìyẹn.
Ọ̀rẹ́ ẹ nìyẹn.
Yes.
Ọmọ tó ṣan, tó yí, tó le.
Ẹ wo ẹ kí n wá ṣe introduction.
Kí ni?
Ṣẹ́yìn nìkan náà dáyé fún mi. Ojoojúmọ́ gbogbo ọmọ ọ̀rẹ́ mi tẹ́ bá ti rí báyìí lè máa náwó sí ẹ máa náwó tẹ́ ṣáà máa fọ́ wọn lẹ́nu náà.
Láìsí pàjá gbé kìíní yẹn jẹ.
Ló yọrí bẹ́ẹ̀ ìyàwó lélẹ́lẹ́ yìí o.
Ọ̀ kò tún ó padà yẹ yí ara rẹ̀.
Bọ́lájọ́lá Yẹmí. Ẹ̀mí tọ̀rẹ́ mi, Dámilá lórúkọ ẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ máa bá mi tọ́jú ẹ̀ dáadáa. Ṣe é nígbà tí mo mú dé, ó fine dáadáa.
Ṣé ṣégbà tí òun náà dé, báwo ló ṣe rí pẹlẹbẹ lórí ń gbẹ̀yìn náà?
Mi ì fẹ́ kí n Ìwọ ló mọ̀ ẹ, torí pé ọwọ́ mi mo yinwọ́ ni. Àwọn ọ̀dọ́ tó máa jẹ́ tí wọ́n ní yọ, mo yinwọ́ ni o.
Àbí o?
So mo dẹ̀ fẹ́ kóun náà yinwọ́ kí gbogbo àwọn kinní yẹn kó jáde.
Ó kí wájú yẹn ojú rẹ kẹ́yìn náà tún wà níbẹ̀.
Ẹ kó gara gidi ni.
Oh my God.
Bẹ́ẹ̀, of course. So ọ̀gá mi fẹ́ kẹ́ ẹ bá mi ṣe fún ilẹ̀ ṣé ẹ̀gbọ́n mi láyé. Ọmọ dáadáa dẹ̀ ni, dẹ̀ ni disappoint mi láíláí. House material dẹ̀ ni. Ẹ ṣáà bí ṣe ń rẹ́rìn. Oh, serious.
Ṣé wà àti bọ̀bọ̀ yìí ẹ máa ń fún mi gan. Nígbà tó ní kí n máa tọ́jú èèyàn kan sí, ṣé mi gan ti dára mi náà? Èmi tó yẹ pé Ọlọ́run gan ló ń tọ́jú èmi náà. Anyways, ìyá mi, Jọlá ẹ̀mí lórúkọ mi.
Ọ̀rẹ́ mi, ṣo fẹ́ gbọ́ mi? Àwọn ọmọ ni kò mú wá fún ẹ. Because I can lè help him out lórí wàhálà tó wà nílẹ̀ yìí ni.
Wọ́n náà ló báyìí. Ẹni tó yẹ kẹ́ help mi o. At 45 mi níyàwó ni I'm married. So mi ní help kankan.
Ṣebí èmi kan náà ṣáà gbé wá fún. Ẹ wo ìyàwó ọ̀rẹ́ wa, má bínú. My sister, ẹ jọ̀ọ́, side bíi ní kitchen wa. Ẹ jọ̀ọ́, ebi ti ń pa wá.
Ọ̀ọ̀, kí ló dé? Ayẹ̀ṣẹ̀ tínú go slow dé ṣẹ́sìn ká lọ dáná. Ṣé kò yẹ kẹ́ dáná ká tó máa bọ̀?
Owó ẹ̀ ni mo fẹ́ jẹ.
Ọwọ́ tèmi.
Kò mọ kankan.
Wàá ṣe àrẹ̀bẹ̀ ṣe, ó yẹ kẹ́ dáná náà.
Kò mọ anything ṣe.
Ṣé wọn bá mẹ́ ṣé òun ẹ̀yin ò lè dáná fún mi?
Rárá, má
Olùfẹ́
Àmì ti go slow tí
bínú.
bá ti wá sí
mo ti gbé wá.
Má bínú.
mi.
Wọ́n jẹ́ ká lọ sí kitchen jàre. Ẹ̀rọ ní next time à ń bọ̀.
Ẹni tó bá rí ìyàwó ẹ̀ tó ń sọ pé oúnjẹ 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 sáà pọ̀ oúnjẹ sí ni tó kú sí gladiator yẹn kò lè ṣe yànyà á fi ẹ̀já ni.
Ó tẹ̀mí ló ń fọ̀rọ̀ yẹn sílẹ̀. Ọ̀rẹ́ mi, tó tọ̀rọ̀ bá dé ká bára wa sọ nẹ́. Sórí ká ṣiṣẹ́ bí ẹni máa kú lọ́jọ́ tí everybody ń sinmi lọ́wọ́ kò ní kéèyàn lówó lọ́bi Dangote o. Ṣó fẹ́ gbọ́ ọ̀rẹ́ mi? Ilé ayé ta wá yìí, ó ní ìtumọ̀ ilé ayé. Tó wà ní ayé ni pé ká ṣiṣẹ́, ká lówó lọ́wọ́, ká jẹun tó dá sára. Ẹ tó bá dẹ̀ tó tásìkò kọ, ká wá ọmọbìnrin tó bá dáa tó dúró re, ká gbé sínú ilé kó máa bímọ fún wa. Òun ni kókó ìgbésí ayé o. Ẹ ọmọbìnrin yẹn mo fẹ́ kó gbọ́rọ̀ ẹ̀, kó dẹ̀ ṣe kàtà fẹ́ tó yẹ mo fi ní kó mo wá fún ẹ.
Fine.
Ṣùgbọ́n
You see, by your definition, èmi ti ń jẹ́ ìgbádùn ayé tó bá ti pé yẹn because I'm married and I love ìyàwó mi, so ẹni tó yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀ rẹ̀ kó lọ wá kàṣe kan.
kí ni ìtumọ̀ tó ń sọ ń sìn?
Ẹ wo, ò ní ìdí àti bá sọ anything. At 45 mo ṣe ń ṣòṣì àti faramọ́. Bọ̀ kínní kan ni mo fẹ́ kó yé ẹ. Àjòjì ni wá nínú ìlú ẹ̀, gbogbo wa wá ṣiṣẹ́ ni. Èmi ti níyàwó àtọmọ tèmi síbi tán wà, gbogbo ilé ìta ń ṣe ń bí kásáré fisika yọ ni.
Kò yé ni.
But ìwọ gan ò notice pé ìwọ tó 45 o ti ń yọrun funfun lórí, àgàn sì ni ẹ́. A fẹ́ yọ ẹ́ kúrò nínú àgàn ni. So gbogbo eléyìí tó ṣe ń preach fún tó ń bẹ yẹn, èmi ò rí tó bá ti lóun ò ṣe, ó mọ̀ pójú tèmi ọmọ yẹn size mi dẹ̀ ni, mi ò ní issue.
Báwo ló ṣe máa ń ronú kékeré báyìí? Ronú ẹ̀ ti kéré jù. Ẹ àtijọ́ plan kan, wọ́n náà dẹ̀ tó tún ṣe gànràngànràn kó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Wo ọ̀rẹ́, iye kan lábàáwọn kò ju mẹ́ta lọ. Àdẹ̀lẹ̀ tó ara bá rìn ká má tọrọ bára wa sọ. Jẹ́ ká gbà yìí pé òótọ́ là ń sọ fún ẹ. Mo fẹ́ kó gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Ah, ṣé o ti gbọ́?
Ah, mo ti bọ̀ ẹ ẹ̀yin sọ̀rọ̀ ni mi ti ń sùn tèmi.
Ó ti gbà, ó ti gbà.
O ti gbọ́?
O notice ẹni tó bá ti ń sọ̀rọ̀ tó ń ṣe tó ń jẹsẹ̀ mọ́lẹ̀, ó ti gba pọ̀kọ̀ mọ́ bó ń ṣe máa sọ. Jẹ́ kó ká ṣe mistake sí kókó àwọn méjì sílé, oyún ti máa sọ lára ọmọ yẹn ká tó mọ̀.
Wá jà wẹ̀rẹ̀, bá gbọ́ rí.
Kí ni?
Ìyẹ̀wò dání bá gbọ́ rí.
Kí ni? Ṣé mo wá jẹ́ gbẹ̀wù dàndé wàá gbé báàgì lọ́wọ́ ni àbí kí ni ìtumọ̀ yẹn? Ṣé nǹkan tá a ní kó ṣe ni màá?
Ìwọ ọmọkùnrin rìn lẹ̀, mo níbi tí mò ń lọ, mo ti late.
Ẹsẹ̀ ìsọ̀sán yín lèmi máa tẹ̀lé tó ti yé yín. Kí ni ìsọ̀sán tẹ fún mi ni pé tóòrùn bá ti mú ká mọ̀ mọ̀ sáré nú òrùn mọ̀. Ẹ mọ̀ pé éjì òlì ọmọ sọ́ọ̀tì ni.
Tèmi máa bá mi o. Téèyàn bá ti gbàgbàlagbà síṣẹ́ báyìí wàhálà ní. Èmi mo kọjá yèmí tí mo gbàgbàlagbà ṣe dírẹ́fà.
Èmi sì mọ̀ pé àgbà ní wá gbà o tó ti yé yín. Alágídí ní wàá kú ipò, àgbà ní wá gbà.
Mo ní ọ move, mo ní ọ move, rìn.
Sẹ́mùtì mo gbé láàárín ìgboro. Ẹ̀mí kan là ń lọ gbàálẹ̀, ṣé ká fẹ̀mí rẹ̀ mí ni? Láà lè fẹ̀mí rẹ̀ mí o.
Wọ́n máa wà fún ẹ látẹ̀yìn o.
Èyí gbàyàn létí ń di sí àárín o.
Mo ti gbọ́. Wàá ríran mi wò ó pẹ̀lú òṣì tó ń ṣe lójú ọ̀nà ìṣó ti yé ẹ. Torí èmi ni mo mọ ibi tí mò ń lọ bó ṣe important sí mi sí. O tún wàá fi slow sí dáadáa.
Sílò títáyà ń yí báyìí, sẹ́mùtì mò ń gbé lọ yìí láàárín ìgboro.
Ó dà.
70 mò ń gbé lọ láàrin ìgboro.
Ó dé páàkì páàkì páàkì. Mo ní ọ páàkì páàkì mọ́lẹ̀ fún mi. Ó lè fi tiẹ̀ bá.
Kí ló dé? Mami! Mami! Ebu ẹ̀ ń lọ.
Kókó ẹ, oníranù. Adẹnu onígbèsè.
Ṣé ká fẹ̀mí rẹ̀ mí ni? Ibo wá ni mo kí n sọ pé mo já yín sí.
Gbẹ́nu sọ̀hún, kí ló pẹ́ bẹ́ẹ̀? Ẹ̀ẹ́n, èmi ni màá ti jẹ́ kó gbé fìdí pọ́tù sọmọ lẹ́nu kí n tó débi tí mò ń lọ. Olóṣì, adẹnudódó ń gbèsè.
Mami, mo sọ fún yín pé orí 70 ni mo wà. Kẹ́ẹ̀sì jẹ́ ń fi 30 kún kí gbogbo orí òkú sọ́gọ́rùn.
Dúró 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 dúró. Mo ní dúró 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 bẹ́ẹ̀ yẹn, dúró bẹ́ẹ̀ yẹn, dúró bẹ́ẹ̀ yẹn, màá wá bẹ́ẹ̀, màá wá bẹ́ẹ̀. Àní ò dúró, má wulẹ̀ yí kọ́, dúró dúró.
Mami, ẹ rọra kéde ìbínú ọmọ gbogbo lówó òun ọ̀lẹ́sẹ̀ lẹ̀. Ọwọ́ ọlọ́kadà ní ṣe balabala, ní ṣe balabala, ẹ̀yin ẹ̀jẹ̀ lẹ̀, ẹ kọ̀kọ́ báǹsì bí wẹ́nbìlì bọ́ọ̀lù. Ẹ kò kọ́ ọ̀wà tí ń kọ̀ọ̀kadà lọ. Ọlọ́mọ fi kan gbà kan lọ́wọ́ mi. Òkú ìyá alákíá, wọ́n ti kalẹ̀ ní bá ń so, ọ̀gá o. Ẹ wá gbé mi rònà, ẹ gbé mi wá bí mo ti lè rí nǹkan rà jẹ. Ọ̀dà gbà fún ráyìn gbà fún gbàdà. Ètò ẹ̀ fi ń yé mi ni pé lẹ́nu wákàtí kan sí méjì èmi mọ lọkọ̀, èmi mọ lọkọ̀ yìí. Ibi ọba sì wù mí mo lè gbé lọ, só ti yé yín. Ibo ni kọ́kọ́ darí sí o? Jọ̀dọ̀ ìyá pàṣọ kí wọ́n darí sí báyìí. Àmọ́ pé èmi mi iná, mi iná tù mí àmọ́ pé àbí ń lọ ọ̀dọ̀ rẹ̀ ni. Yẹn bá ń lé, nígbà bá sọwọ́ méjì, ẹ̀yin náà ti bí ẹ lọ dé. Jẹ́ wọ́n á ṣe òdiwọ̀n táyà ìtorí téèyàn bá ti ń ṣe irú nǹkan báyìí, ó lè fàkóbá. Bí n bá ti dé, ibi náà ni kò ní kọjá mi, ìyá sórí ẹ̀. Wọ́n kálukú ṣe tiẹ̀ ni, àjọ lọkọ̀ ni. Driver is a the owner, the owner is a temporary.
Ẹ o, gate, lórí gate ẹ o, kò ṣe ẹ o, ọ̀dà.
Ẹ wá mọ́mí, ẹ wá, ẹ fún mi lówó.
Kí ni? Ah, má bínú, gbà gbà.
Ẹ dúró, ẹ dúró, èló lẹ fún mi?
Ẹ
Owó yín jù báyìí lọ. 300 lówó yẹn wà tí mo ti ń gbé yín bọ̀ ni. Ọ̀nà jìn.
má bínú, má ṣe bó dá mi mọ̀ dáadáa.
Níbo mo ti dá yín mọ̀, ṣé mo já ládùúgbò bíi ni?
Ó dà, mo ti gbọ́, wá rí mi, wá rí mi.
Ẹ wá mọ́mí, owó yìí ò tí ì pé. Mọ́mí, owó yín kọ́ lélẹ́yìí. Ẹ wo Ògúnlẹ̀jẹ̀ lówó, Ògúnlẹ̀jẹ̀ lówó kèsè mi.
Mọ́mí, ọmọ yóò sí ní báyìí.
Ọmọ mi dà? Jọba Yẹmí mi dà?
Jọlá yẹn lọ́sọ̀ wà ní báyìí ni.
Mo mọ̀ pé wò kí purọ́, ń bo lọ́mọ mi wà.
Jọlá ìdídán.
Jọlá Yẹmí! Jọlá Yẹmí!
Láàrin, báwo ni mọ́mí sì mọ̀ pé ó wà níbà?
Ṣé o nǹkan ṣe ẹ́? Ṣé bí kọ́ lèmi àti ẹjọ́ wa tí mò ń receive call?
Irọ́ ló wà, wọ́n ló kì í parọ́.
So ìgbà tó mọ̀ pé wọ́n máa ń parọ́, that's why.
Ta ló ń parọ́?
Mọ́mí ẹjọ́, mọ́mí ẹjọ́, mọ́mí ẹjọ́.
Ọba bá mi mú dání.
Mọ́mí ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Mọ́mí, ọmọ ìrẹ́ mi lásán ni. She's just a friend.
Ó gbẹ̀gẹ̀.
No,
Wọ́n lè
ọ̀rẹ́ ọ̀rẹ́.
ọ̀rẹ́ rẹ̀. Dídé! Dídé! Dídé!
Ẹ wò wọ́n báwo lè ṣe ṣe gbogbo ilé, báwo ni mọ́mí ṣe mọ̀ pé bí ló wà ní? Tẹ̀ wá tẹ̀lé wọn.
Lọ́rọ̀ ìwọ̀n rẹ̀ gàdí.
Tẹ̀lé wọn mọ́.
Lọ́rọ̀ ìwọ̀n rẹ̀ kí ló bá mi tẹ́sán wọ́n sọ pé ìwọ ìjọba kì í pa ọ́.
Wọ́n ti yóò báwo ló ṣe máa sọ pé wọ́n ní kọ́ kí ló sọ fún wa?
Kí ló sọ wa?
Ìwọ mọ̀ pé wọ́n máa ń parọ́.
Ìwọ wọn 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 tó tó àwọn fún pẹ́lẹ́ ìgbà wọn gbé ẹ̀rọ síbẹ̀ wọ́n sọ sílẹ̀ náà.
Wọ́n mọ̀ pé báwo ni wọ́n ṣe máa wo
Dáre, wo gbọ́. Orí mi pariwo ládùúgbò yẹn rárá rárá. Tẹ̀lé mọ́ mi ẹ̀ ń sìn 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 sìn. Mi fẹ́ kó wọ́n pariwo rárá. Ṣùgbọ́n.
Káyọ̀dé, kí ni problem ẹ? Ṣé wọ́n rán ẹ sí mi nàbọ́ bí sóbi mẹ́ja ni? Ó lè fi mí lẹ̀ torí Ọlọ́run. Obìnrin pọ̀ ń gbòòrò jáde sí gbòòrò wà obìnrin tó wù ẹ́ fi mí lẹ̀ dé iná yìí mi nà án. Àbí kan mi wà mẹ́ ni?
Dami.
Ṣọ́ọ̀rọ̀ ẹ kò fi mí lọ́rùn lẹ̀.
Dami, màá bá èso ilé tó jẹ́ òtọ̀rọ̀ ìgbéraga ẹ̀ pọ̀ jù. Ó fi boyfriend ẹ̀ lẹ̀ sínú hostel àtijọ́ yìí. Ó wá lọ ṣolóṣó lọ, wọ́n wá ná ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ó ṣe wà ń sọ púpọ̀ bí ó ṣe wà ń pariwo mọ́ boyfriend ẹ̀. Kí ni problem tó wà nù ayé ẹ̀? Kí ni ìgbéraga tó wà nù ayé ẹ̀ kó sọ?
Bẹ́ẹ̀ ló jẹ́. Ta ló gbé sọ̀rọ̀? Ta ló ní kó dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Come on, keep short. Dámì, sọ fún mi náà, kí ló ń ṣe é náà? Kí ló gbé tó ń gbin? Mama tí ṣé mo pẹ́ ìlẹ́kọ̀ọ́ zèlè?
Ok, ẹ wò, ẹ mọ nǹkan tí mo Dámì ó máa jọra ẹ lójú gan o.
Ẹ má bínú mọ́.
Ah, tójú ọ̀bà wa tó ti lé, ṣé òtó yìí tó ń ṣe yìí sìn? Kí ló ń ṣe é gan?
Adúrú mi jókòó níwájú yín báyìí, ó dẹ̀ ń pariwo. Tó o bá tiẹ̀ nírú mi ló yẹ kó fi bí díwọ̀n àwọn ẹgbẹ́ ẹ̀.
Ẹbí yín kọ́.
Ah, idiot. Wọ́n ní báyìí Dami! Dami!
Ẹ wo bó ṣe ń rèdì. Ọ̀rẹ́ mi, ó tí ì réyàn tí wàá fẹ́. Kò yẹ ẹ̀sìn.
In fact, ó jọ rẹ̀ lójú lóòótọ́.
Wàá wáyàn mi síwájú ni.
Wo Káyọ̀dé, ó mọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Ó ní láti lọ fún rẹ ní sùúrù gidi gan. Ọ̀rọ̀ obìnrin ò tó pọ́nlé tó báyìí. Ṣùgbọ́n torí pé tíjọ́ ń ba bọ̀ tipẹ́, tó bá ní kó sáré mọ́bìnrin mi náà sìn, ẹ ò lè mọ̀ wá rẹ. Èmi fẹ́ kó ní sùúrù. Tó bá ṣe pé nǹkan tó ń rí lọ́dọ̀ ẹ, ó sì ń tẹ́ ẹ lọ́rùn, òun padà bọ̀ wá bẹ́ẹ̀ o. Ó ní láti ṣe sùúrù gan. Bọ́ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀, èèyàn kì í rí láì lórí ọ̀rọ̀ obìnrin.
Mama tí ṣé mo ti sọ fún yín? Mo ti sọ fún yín pé ọmọ yìí kò ń ṣe ẹni à ń tẹ́ni fún. Ẹ fi ọmọ ilẹ̀ jẹ́ kó máa lọ.
Ẹ lóòótọ́ ni, bọ̀ tí ṣó mọ̀ yìí pé ìbẹ̀rẹ̀ tẹ́jọ́ bẹ̀rẹ̀ yìí ló dájú kó wá sáré lọ mẹ́lòmíì tó mọ̀ wá rẹ̀. Ẹ̀ǹtẹ̀ tíjọ́ ń bára yín bọ̀, èmi mọ̀ kó padà bọ̀ wá bẹ́ẹ̀. Ṣó ti gbọ́? Kó o ṣe sùúrù ní, ṣó ti gbọ́?
Kò lè fẹ́ wàá wáyàn mi síwájú ni.
Tóyìn, jọ mo fi Ọlọ́run bá bẹ̀rẹ̀. Má ẹ̀ fà bá mi sọ̀rọ̀ Jọláyẹmí mọ́. Pẹ̀lú gbogbo ẹ̀sìn tó fi mí ṣe kí n tó padà lọ́bẹ̀ kò jọ. Tó bá mọ plan ìyá yẹn lórí mi lọ́jọ́ yẹn, tí ì bá ṣe pé mo tiẹ̀ jẹ́ alágbára tí mo jára mi gbà lọ́wọ́ ẹ̀, nǹkan táwọn wí kọ́ làbá máa wí. Ọjọ́ tó introduce mi sáwọn people yìí, mo fi kò fẹ́rẹ̀ fún mi ni pẹ̀lú gbogbo nǹkan tó sọ nípa ẹ̀, òun ló jẹ́ kí n gbà wá gbogbo nǹkan tó ṣe fún mi. O kò sí nǹkan tó jọ o. Tọ́rọ̀ ọba ṣe é ṣe kí kálukú máa lọ ń lọ ẹ̀, èmi ò fẹ́ wàhálà o, kí ẹ̀kọ́ má pa mí fún ìyá mi.
Dámilọ́lá, kí la fà lọ, kí la fà bó sọ pé ò bá mi ṣọ̀rẹ́ mọ́. But kò possible kí n set her up now.
Nígbà náà nǹkan bí wọ́n plan ẹ̀ nǹkan.
Oríire ni mo wá fún ẹ now. And máa yẹn ó ní ìdánmọ. Ẹni tó bá fẹ́ tó bá wà ní ẹni tó máa di tiẹ̀ ni now. Boyfriend mi ló pè mí ló sọ pé ah, mọ́mì Jọláyẹmí o, ó wá disgrace ẹ.
Ṣé mo pe fóònù ẹ tó gbé?
Ẹ ó pè mí but mi síbi tí fóònù mi wà ní. Mo dẹ̀ return call, mo dẹ̀ pò ń bínú ni. Ẹ má bínú, ó mọ ohun tó ṣẹlẹ̀ ni. Jọláyẹmí ò lè sùn, conscience ń da máa yẹn láàmú. Ṣé ló kàn ń pè mí all the time? Bó ṣe ń pè mí ló ń pe Bọ́lájí, bó ṣe ń pè mí ló ń pe Bọ́lájí pé àjọba mi bẹ́ẹ̀ o, pé kóun tiẹ̀ rí ẹ, kóun bẹ́ẹ̀ sọ̀rọ̀, bó bá tiẹ̀ ní fẹ́ òun mọ́, ẹ kóun kàn lọ kẹjọ ríra, jọ́ nítorí Ọlọ́run jọba mi bẹ́ẹ̀.
Kí n bá ẹ bẹ̀ ẹ, kí n tún bá ẹ bẹ̀, kẹ́ tún lọ, kẹ́ tún lọ lọ. Ta ló mọ̀ bóyá tó bá tún tẹ̀lé yín lọ sìn, bóyá ẹ máa tún nà tẹ máa jà sí òní. Ẹ nǹkan tó ṣe yín ò dáa náà, kò make sense.
Tọ́lá ni. Ah ah, but kò ń ṣe máa yẹn ló nà náà, mọ́ sí ẹ̀ ló nà. And ṣé bá mọ tí mọ sí Jọláyẹmí fi ojú Jọláyẹmí rí nínú ilé, wọ́n kò máa pity guy yẹn. Kò ń ṣe fault máa yẹn, kò ń ṣe fault ẹ. And actually ṣé ilé mọ sí ẹ ló gbé lọ, ṣé bí ilé ọ̀rẹ́ ló gbé lọ? Mo bí ìyá yẹn ṣe mọ̀ pé Jọláyẹmí gbóbìnrin lọ sílé ọ̀rẹ́ tó lọ fi disgrace ẹ̀. Ìwọ yẹ kó reason now, and máa yẹn love ẹ. Tó bá love ẹ kò ní máa pè mí pé bá mi bẹ̀, bá mi bẹ̀ all the time now. Kò mọ́mọ́ náà, kò ń ṣe fault ẹ, jọ̀ọ́ bá mi bẹ̀ ẹ jọ.
Ìwọ náà má bínú. Ó ń fẹ́ oore fún ẹni, wo nǹkan tó sọ ń sìn, ó ní conscience ó ń da máa yẹn láàmú. Ẹ jọ̀ọ́ tó lọ́nà tẹ̀lé lọ kẹ́ lọ settle ẹ̀. Tí ẹ bá tẹ̀ fẹ́ra yín mọ́, ìyẹn ò ní kẹ́ má parí ẹ̀. Ìwọ náà wò àti kéré láti bẹ̀rẹ̀ àdẹ̀ kì í jà, kó ń ṣèyàn burúkú, ó like ẹ ló jẹ́ kó fẹ́ oore fún ẹ. Jọ̀ọ́ ẹ lọ settle ẹ̀ jọ̀ọ́.
Kí n tẹ̀lé. Ó dáa, mo ti gbọ́, kó má dàbí àṣejù, máa tẹ̀lé yín lọ́bẹ̀. Èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ mọ́ o, mo máa tẹ̀lé yín débẹ̀.
Ayé kí ló dé? Fílẹ̀ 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 fọmọlẹ́mọlẹ́ fọmọ mo dáná o. Ó sì tọ́. Kí ló dé? Wá. Kí ló?
Ayé ẹ ti bàjẹ́. Ayé ẹ ti bàjẹ́.
Ayé ẹ ti jẹ́ o. Lójú mi lọ́dún mo ní kó dákẹ́.
Mami,
Ń gbọ́ ṣé níbo ni ìwọ náà bá wọlé?
kò lè yí ẹ.
Ṣátẹ́gùn ló bá wọlé ni. Ẹ wọ́n ti dá. Wá lọ sí police station báyìí kó lọ mọ́ ọlọ́pàá wá kan wá arrest ẹ̀.
Ó ti kú lẹ́yìn.
Ẹ ó ti kú. Ó ti kú. Ó ti dáràn lẹ́nu. Wo ìwọ Ọlọ́run ò ní bá ti jẹ́. Ọlọ́run ní fẹ́.
Mo ti jìyà, mo ti jìyà ní, mo ti jìyà ní.
Ọlọ́pàá ni kò lọ mú wá báyìí o, wá lọ mọ́ ọlọ́pàá kíákíákíá tí ẹ ti bàjẹ́ lónìí.
Mami, Bọ́lá.
Kí ni? Kí ló ṣe?
Kẹ́hìnlá.
Ó ti lọ.
Mami, ó lọ.
Kí ló fẹ́? Kí ló kí tí mo fi ṣe kí ni?
Mami, kí lẹ̀ wò? Ṣé ẹ tún lè believe pé ń ṣe lọ́mọ yẹn sùn sórí bẹ́ẹ̀dì?
Ó gbádùn dáhùn yìí ara àgbàdo mi. Ṣódùn ẹ̀ ni. Nígbà tí wọ́n lọ tó lọ gbẹ́ ìwé màchì tiẹ̀ tó gbẹ́ pẹ́náltì lẹ́wọ̀ tróyìn, ta ló mọ̀ ẹ́ sí? Nísìnyí ọmọ wa gbé máàjì tiẹ̀ wálé, ó fi ṣe hóòmù tó skọ̀lẹ̀ tí nẹ́ẹ̀tì fàyà ṣàrà, ó wá ń bínú, kò sọ̀rọ̀ wọ́n wọ́n ire o.
Ìbínú ò dá nǹkan. Ajá mọ̀mọ́ tiẹ̀ fún lọ́mú kì í ṣọmọ lọ́mọ. Ìwà ìkà rèé. Ó dẹ̀ rántí ọjọ́ ọ̀la, rántí ọjọ́ alẹ́, rántí ọjọ́ alẹ́. Àṣesílẹ̀ làbọ̀ wá bá tẹni bẹ́gì lójú. Ìbínú ò dá nǹkan. Ajá mọ̀mọ́ tiẹ̀ fún lọ́mú kì í ṣọmọ lọ́mọ. Ìwà ìkà rèé. Ó dẹ̀ rántí ọjọ́ ọ̀la, rántí ọjọ́ alẹ́, rántí ọjọ́ alẹ́. Àṣesílẹ̀ làbọ̀ wá bá
Ẹ kí ló ṣẹlẹ̀?
Yes sir.
tẹni bẹ́gì.
Kí ló ṣẹlẹ̀?
Ìsàmú ọba sir.
Èmi ò kọ́rọ́bà wá, nkọ́rọ́bà dání ìjẹ́, nkọ́rọ́bà lọ́wọ́.
Ẹ o ṣe kí ni?
Ẹ fẹ́ fẹ́ fẹ́.
Sir.
Sorry, who are you?
Ajá mọ̀mọ́ tiẹ̀ fún lọ́mú kì í ṣọmọ lọ́mọ.
Me, I'm a he. I want to see him. I'm a he.
Ṣé kò sí?
Ìwà ìkà rèé.
Ẹ wo, mo bá rí yín ní ọ̀rọ̀ tó close mọ́ gbèsè ayé mi àti gbèsè ayé yín ni.
Ó dẹ̀ rántí ọjọ́ ọ̀la, rántí ọjọ́ alẹ́, rántí ọjọ́ alẹ́.
Má ti sọ tán, ẹ wo, mo free lọ́dọ̀ Ọlọ́run ni. Ọ̀rọ̀ tó close mọ́ gbèsè ayé àti gbèsè ayé mi ni.
O fẹ́ rí mi.
Àṣesílẹ̀ làbọ̀ wá bá tẹni bẹ́gì.
Ẹ fẹ́lẹ̀ fẹ́lẹ̀ fẹ́lẹ̀. Ẹ mò ń bọ̀.
Ẹ kọ́ mi bá bá.
Mi ò rírú eléyìí rí. Tí ìyá pọ́ mọ́ kí ló dé, kí ló dé? Ó ti gbé o, ó ti
Ó ti ń bá ti rí ọkàn mi ò lè balẹ̀.
ìjẹ tẹ́jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ́ dágunró, ẹ má jẹ́ dágunró.
Yes sir. Yes sir. Yes sir.
Ẹ ní sùn, don't touch me.
Ó ti gbé o, ó ti gbé ọmọ.
Mi ò mọ̀ ẹ́ náà. Sorry, kí ló fẹ́? Who are you?
Ìjẹ tí ẹ jẹ tẹ̀, ẹ má jẹ́ dágunró, ẹ má jẹ́ dágunró.
Èmi ni, èmi mo wá tọ̀, mo wá ṣẹ̀dùn ọkàn mi ni. Pé n bá ṣẹ̀dùn ọkàn mi, iná mi, iná yóò lè yọ. Iná tèmi náà, ọkàn tèmi náà ó sì wá balẹ̀. Ẹ wo, mo ní kí n wá sọ nǹkan tí ń bẹ láàárín èmi àti madam, òun mo ní kí n wá ṣàlàyé fún yín.
Ìbínú ò dá nǹkan. Ajá mọ̀mọ́ tiẹ̀ fún lọ́mú kì í
Ẹkún
One open.
ṣọmọ lọ́mọ.
ṣe ẹkún lẹ̀ ni àbí wọ́n ṣe gba ọmọ náà rè.
Ìwà ìkà rèé.
Ọ̀kan lẹ̀ ni.
Ẹ wá mi.
Ó dẹ̀ rántí ọjọ́ ọ̀la,
Bó lọ dá lọ tó fẹ́ wọlé bí ewúrẹ́ tó lókun lọ́rùn.
I'm looking for madam.
rántí ọjọ́ alẹ́, rántí ọjọ́ alẹ́.
Ẹ wá má bínú o, èrí tí mo rí yín yìí ó jọ̀rí ẹni tó ti sí léyà, wọ́n sì ní bí ewúrẹ́ bá sí léyà ní ó di dandan kó jọrẹ́ àti tí ń nàyín lọ́rẹ́ ẹ̀ tí ń gbọnú pìpìpì.
Àṣesílẹ̀ làbọ̀ wá bá tẹni bẹ́gì lójú. Ìbínú ò dá nǹkan.
Ẹ dúró, I have to rọ. Ṣé tí n bá ní appointment pẹ̀lú madam, ṣé orí mi ń bá yín lánàá àbí aborí mi ń bá yín jẹ́ta?
Èyí tí mo fẹ́ fàyọ gan-an nù, mo lọ́ọ́ ti sí léyà ṣé mo tán ni. Ṣé ibi tó ń wò yìí tó gbọ́lé ẹni tí ẹni wá sanwó kọ́múlé láńtà lọ́dọ̀ rẹ̀?
Ìwà ìkà rèé.
Tó bí mo ṣe ń wọ yìí bí ọlọ́pàá àwọn tí wọ́n máa ń mú àwọn tí wọ́n máa ń sanwó tí wọ́n máa ń gbowó kọ́múlé láńtà ni.
Ó dẹ̀ rántí ọjọ́ rántí ọjọ́ alẹ́, rántí ọjọ́ alẹ́.
Mọ̀dá mo sì lè gbọ́ fún kọ́múlé láńtà lọ́wọ́ ọ̀rú yín, irun mú rẹ̀ ló ti sẹ́ funfun tábí èjì fi ń ṣẹ́gi yìí. Ṣé bí ìlú òjò wá ṣe gbèsè?
Àṣesílẹ̀ làbọ̀ wá bá tẹni bẹ́gì
Tọ́ bá wọlé bọ́ fọ́ tí rí eyín rẹ̀ ó sì dá. Yes ma.
Ìbínú ò dá nǹkan.
Kọ́.
Èmi ni mo kọ́ mo kó láǹtà ní bí àdògán ni ó da rẹ mọ̀.
Ajá mọ̀mọ́ tiẹ̀ fún lọ́mú kì í ṣọmọ lọ́mọ.
Ń rojú ẹ. Mo lè pé kí wọ́n yọ ẹ́.
Ìwà ìkà rèé.
Tọ́ bá tó rí jù mí lọ wàhálà ni. Wájú rẹ̀ díṣẹ́ dúdú bí ẹ̀jẹ̀ fi ń sálá fún yìí.
Ó dẹ̀ rántí ọjọ́ ọ̀la, rántí ọjọ́ alẹ́, rántí ọjọ́ alẹ́.
Owó mi ò wò múra mi. Kí máa jẹ ẹni tí ò ṣe lójú ẹ.
Àṣesílẹ̀ làbọ̀ wá bá tẹni bẹ́gì lójú.
Ṣe jàre.
Ìbínú ò dá nǹkan.
Èwo ló dé?
Ẹni àjọ mọ̀ bọ̀ ni mà.
Níbo?
Ajá mọ̀mọ́ tiẹ̀ fún lọ́mú kì í ṣọmọ lọ́mọ.
Ṣé wọ́n mo ní kó máa bọ̀ mọ́ lẹ́ni tí àlejò mi kó máa bọ̀? Ṣé mo sọ fún ẹ pé ìpàdé ilé ẹbí wà ń bí ni àbẹ̀wò ní tiẹ̀ tó fẹ́ dá sí?
Ìwà ìkà
Ẹ̀yin mo rò pé stranger dì ní pé kọ́ mọ́.
Ẹ ti gbọ́. Bí ti ń pò mí fọn pọ̀ lẹ́nu ọ̀nà náà ni.
Má bínú tiẹ̀ jàre, stranger.
Bó ti ń wí náà ni. Kọjá lọ sẹ́yìn géètì jàre.
Sára bí ọ̀dà gan ni ó yẹ ní lọ́ mi ń fọn.
Gbogbo ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀ nínú ilé la máa yanjú láìṣobìnrin.
Èyí tí ẹ dá yẹn mọ̀ ń ṣe ní pò mí ń fọn pọ̀.
Má bínú jàre. Ọ̀gíní yóò dáa fún ọ, tí ẹ ò ní bàjẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ màmá. Àmín.
Gba owó ìkókà.
10,000 lọ́wọ́ à ń bẹ̀ mọ́.
Ó káre, ṣé o rí owó tí mo kó fún ẹ yìí? Iṣẹ́ kékeré kan ni mo fẹ́ bẹ̀. Tó bá wá jẹ́ iṣẹ́ náà dáadáa tó tẹ́ mi lọ́rùn, mò ń ṣèlérí fún ẹ wípé màá tún fi 20,000 kún owó yìí.
Ẹ jẹ́ ń dáadáa kan. Ẹ̀sìn ẹ̀yà ń pa mí lẹ́rìn. Ẹ dúró ní. Ṣé bá kàn pè mí tẹ́nítò wá lọ bá mi jíṣẹ́ tẹ̀ fún mi ní kankan? Ṣé mo lẹ́tọ̀ọ́ àti kọ̀ fún yín? Gbèrè tàbí ẹ̀ tán kó lé mi lọ. Á ẹ gbélé gbọ́, ń jẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ.
Má jẹ́ ju bí mo ṣe rán ẹ wò. Bí mo bá ṣe ní kó o ṣe, ó ní kó o ṣe o. Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ oníkìlọ̀ ni.
Ó dà, wo bí màá ti ṣe gbogbo ètò sílẹ̀, wàá kàn rọra wọlé, wàá bá mi sùn tí ọmọbìnrin kan ní láàárín ìṣẹ́jú 15 ló bá tán, iṣẹ́ bá parí, ló bá gbowó. Má fọwọ́ kàn o.
Kí n wọlé. Kí n wá wọlé tọ̀ ọmọbìnrin lọ. Ẹni tí ń lẹ́tọ̀ọ́ sí.
Kí ló dé?
Iṣẹ́ rèé ikú rèé, owó rèé ikú rèé tán ni. Ẹdún ní bí ọkọ̀ aláàníyàn bá wá bá mi ń bẹ̀. Orin kí ni mo fẹ́ máa kọ? Ṣé ń sọ pé iṣẹ́ èṣù ni àbí bó ni ẹ̀?
Ọ̀gíní má yọ rẹ̀ lẹ́nu. Kò séwu. Èmi náà ò ní jìnnà síbẹ̀. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Wo bí a kàn fẹ́ fi dán ìgbàgbọ́ ọkọ ọmọbìnrin yìí wò ni. Ló bá tán. Fọkàn ẹ balẹ̀.
Ẹ dúró lẹ́yìn mi bíi ké.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kò sí òun gbà náà. Nǹkan mi balẹ̀.
Ló bá parí. Ó ṣe.
Mọ́mí mọ́mí.
Ó kárí.
Mọ́mí mọ́mí.
Oh, so ìwọ ni.
Èmi náà kọ́.
Ó ní ni mo fẹ́ nu olórí ibú rẹ̀ pa lẹ́nu géètì yẹn ti wò ó ní olórí ibú ni.
Ẹ wo lọ́jọ́ náà lọ́hùn. Ẹ wo gbogbo ohun tí ń gbé mi náà ni pé kí n wá sọ ohun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí n bá ti wá sọ ọkàn mi ó lè balẹ̀, n lè lálàáfíà torí omi náà ń kán mi, ń gbádùn ara mi.
Ẹ̀yọ́ wà jọ wà lè pamọ́ náà.
Ẹ filẹ̀. Tí n bá bàbá tí n bá gbọ́dọ̀ dáńsì àjọmọ̀wọ́ àti mami
Madam lọ́rẹ́ ṣe pè mí.
máa lọ.
Ẹ máa lọ.
Ilé olórí ẹbí yín ló kọ́ fẹ́ wọ̀ ni.
Gbọ́dọ̀ lọ.
Mo fẹ́ lọ rí madam, mo fẹ́ lọ gba balance ni.
Sórí tó bá gbé ẹsẹ̀ kan síwájú tó wà yẹn, Abolongo prison ló máa ti bára ẹ̀.
Ẹ wo ẹ jẹ́ máa bí tẹ́ ẹ wọ́n sì ní máa lọ.
Gbéra! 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 Ọ̀yà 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 ọ̀yà!
Mami.
Olúwa mi tó jẹ́ mọ́ fìyà jẹ́nu, tó jẹ́ mọ́ fìyà jẹ́nu olórí ibú ni.
So ìwọ mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi, ò dẹ̀ sọ fún mi.
Ẹ mò ń pè yín lọ́jọ́ náà pé kí n fi ṣàlàyé fún yín, ẹ̀ dúró ni. Sà.
Richard.
Ẹ̀yin mo fẹ́ rí yín fọ́rọ̀ kan tó ṣe pàtàkì ní sà.
Ah, no, no, business now.
Ẹ̀yin sà.
Hello? Later.
Ẹ ọ̀gá.
Ah. So lójú ẹ mo jọ eégún kò tó gbẹ́jọ́ àbí?
Ẹ má bínú sá, mo pè yín ẹ̀ gbọ́ ni. Olúwa mi, Olúwa mi ìgbọ́mẹ́kún yìí. Mo fẹ́ ṣàlàyé fún yín, ẹ̀ dúró ni.
Rántí ọjọ́ alẹ́.
Inú ilé tí wọ́n gbóná.
Tẹni bẹ́ẹ̀gì lójú.
Ẹ fẹ́ dẹ́rù ara
Aya ọmọ mi, ọmọ mi ni, ọmọ mi ni. Ìdí tí mo ṣe ń jà ó kúkú yé mi.
Mọ́mí, ẹ lè believe pé 11 ni ọkọ mi máa ń wọlé nísìnyí. Láti bíi 2 months sẹ́yìn tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ ló ti change sí mi. Àbí ṣé mi ló yẹ kó máa kanra mọ́ ni?
Ẹ gbà mí. Wo, ìwọ má wọrí ní tiẹ̀ o. Àìsí lèmi ló fa gbogbo eléyìí o. Wọn ò bí bàbá ńlẹ̀ ẹ̀dá kó pẹ́ wọlé níwájú ta ni. Kóde máa wo bíbọ̀ tí mò ń bọ̀ lẹ́sìn tí mò ń bá sọ̀rọ̀ lórí fóònù ló ní èmi ń kọ́ kí n bóun ro ẹ̀fọ́ tó bad bóun máa fi jẹ ẹ̀kọ́ sùn lálẹ́ yìí. Èmi ò gbé eléyìí ṣẹlẹ̀.
Mọ́mì, ọkọ mi pè yín pé òun fẹ́ jẹ ẹ̀fọ́ rírò àti ẹ̀kọ.
Bẹ́ẹ̀ ni.
Rebecca, ọjọ́ wo lọkọ mi ti jẹun nílé last?
Ma? Mọ́mì, ó ti tó ìmọ̀ǹtò.
One month?
Wọ́n ti jẹun nílé tipẹ́. Kódà tó máa fi máa dé lálẹ́ báyìí, àti ẹ̀mọ̀ bí wọ́n máa ń jẹun níta ni. Wọ́n á kàn dé, wọ́n á dẹ̀ lọ sùn. Ẹ́ àárọ̀ dẹ̀ tún nílé yìí lẹ́nu kó mu tí kan tún jáde. Ẹ dẹ̀ mọ̀ pé ebi ní nǹkan tó ń ṣe lára. Tí wọ́n lọ gbẹ bí irú tàwa yìí.
Àǹtí Rèbé, ọmọ tèmi ò ní gbé bíi tí ń bí pálí ẹja yìí. Mo ti gbọ́ Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀. Wọn ò bí kúre kó pẹ́ wọlé lálẹ́ yìí. Kí ló dé tó pè mí kó sọ fún mi? Kí n ti kí ìpọ̀rí ìyá láyà bàbá ńlẹ̀ fún.
Mi ò fẹ́ sọ fún yín ni o, torí mo mọ̀ pé ẹ máa take action ni. Mi dẹ̀ fẹ́ wàhálà.
Kò burú. Jẹ́ ká wá máa wò lálẹ́ bóyá ó máa wá pẹ́ dé o àbí ò ní pẹ́ dé. Jẹ́ kémi bọ́ sí kíchìn kí n tètè lọ máa bá ro ẹ̀fọ́ ẹ̀kọ́ tó dé.
Ọkọ mi máa jẹun ní lálẹ́ yìí.
Ẹ jẹ́ bá mọ́mì sọ̀rọ̀. Bóyá kí mọ́mì lò bí 3 months àbí 2 months. Kán lè ro ẹ̀fọ́ fún ọ̀gá dáadáa. Mo jẹ́rìí pé tọ́gà bá fi máa jẹ fún yẹn báyìí wọ́n á sanra. Ẹ dẹ̀ mọ̀ pé èèyàn tó sanra ló lè ṣe é.
Ta ló ń bá sọ̀rọ̀? Ṣé mo pè é sọ̀rọ̀ ni?
Ẹ má bínú, mo rò bóyá ẹ pè mí ni.
Mo ti kọjú mọ́ nǹkan tí mo ní kó ṣe.
Ìyàwó tí mo fẹ́ ní ṣùlọ́kà, bí mi ò jẹ́ ìrẹsì kíá yóò ti rò
Kó tó máa preach. Ó dẹ̀ sọ story.
Ìyá Jọláyẹmí.
Bàbá kékeré.
èrò.
Ọ̀kàrí, iṣu ọmọ ò jìnnà fún ọ̀jẹ̀.
Àmín.
Kò sì ní jú ọ lẹ́nu.
Àmín.
Ẹ ọ̀ wá ní ká góńgó báyìí kó fi jẹ́ǹjẹ́ ayọ̀ rẹ.
Àmín o.
Wo ọmọbìnrin tó jókòó yìí, bó ṣe wà amosùn mọ́mọ́jọ ni, àbàrà méjì ni ó ti lóyún. Èmi kí mo fẹ́ o, mo mọ ẹ̀rọ ọkàn rẹ dọ̀tí, o lè ti máa lọ ọ̀rùn bá ń gbé.
Kò sí tó burú bẹ̀tẹ̀ bá ní yí ẹ fẹ́ fẹ́ yàwó ní ti ṣáà ní máa ní kẹ́ fẹ́.
Láàárọ̀ tiẹ̀ ti ń tọ́jọ́. Bí mi bá ti ń rí súrà bọ̀dá mi lára rẹ̀, èmi èrò ronú lọ́nà méjì, ẹyọ̀kan náà mo jókòó tí. Bó ṣe wá sọ fún mi tó tá ń lóyún, Jọláyẹmí bá ní òun lòun ní. Inú mi dùn, mo fi ṣìkẹlẹ wúyin Jésù lógo, mo ní èmi lolúwa ṣèyí fún ọmọ ìṣeun tó ọ̀dà yóò béèrè pé bo lọ́lọ́run tèmi wà. Mo mọ̀ dúpẹ́ ní tí mo ti ń wá láti yẹ ọdún yìí tọ́lọ́run wá ṣe ní rọrùn, ìwọ lọ́wọ́ á ṣe fún wá tún jọmọ tọmọ tó níwà tó lẹ́wà yìí, tó níwà mẹ́wàá yìí. Inú mi wá dùn, máa wò pé ẹ gbọ́, èmi nìkan kí mo dàbí bí ọba sí rẹ, èmi lè mọ́ ní Jọláyẹmí. Wọ́n ránṣẹ́ sí ìyá akọ rẹ̀, wọ́n sì fà á lè lọ, wọ́n sọ fún mo sì mọ̀ pé inú tiẹ̀ náà dùn torí wọ́n ní eré kan. Obìnrin Jọláyẹmí nù tó lóyún.
Ẹ jọ̀ọ́ jàre bàbá. Jọláyẹmí èwo lẹ̀ ń sọ?
Ìyá Jọlá wà á ń ṣàárẹ̀ ni. Ṣé mo ní Jọláyẹmí méjì ni? Ẹyọ kan tí mẹ́nu ẹbí mi náà ní olú ọmọ.
Ń gbọ́, olóyún.
Bẹ́ẹ̀ ni mọ́mì.
Fún ta ni?
Fún Jọláyẹmí. Kódà dáàdì kékeré mọ̀ sí.
Ó, bàbá kékeré ló mú ìtàn ẹ̀ dání fún Jọláyẹmí àbí?
Rárá mà o, èmi pẹ̀lú Jọláyẹmí a nífẹ̀ẹ́.
Ẹgbẹ́ ní burúkú sọ̀hún, àǹtí olóyún ẹyẹ, tóyún bá fòmọ ẹ tó mọbi tó ti gbóyún, kò yẹ kó ronú ẹ, kó ro ẹ̀dọ̀ àti òfurufú ẹ, kó mọbi tóyún ti gbàbọ̀ ẹ ni. Ó wá ń gbóyún bọ̀, òun wá ilé ọlá tó fẹ́ ti oyún mọ́ wọn lọ́rùn, kò jọ. Jẹ́ kí n bi ẹ́ léèrè ọ̀rọ̀ kan. Ṣó ṣeé ṣe fáwọn aáyán kan kóra wọn jọ kọ́ láwọn ń jíjú ẹbí níjọ́ tí ẹdìyẹ ń ṣe ọjọ́ òbí ni? Kò ṣeé ṣe. Òun ló ṣe difficult fún anybody kan láti lóun fẹ́ lóyún fún Jọláyẹmí ọmọ tèmi, ọkọ Fisáyọ̀ Àríkí Àdè, no rival one. Bẹ́ẹ̀ ni tá a bá wá rí ẹni tó lóun fẹ́ fọ̀ọ̀sì ara òun pé dandan gbọ̀n fẹ́ lóyún fún Jọláyẹmí tèmi, bẹ́ẹ̀gùn bá jọ wò á déyàn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọjọ́ fún ògbéra igbó.
Jókòó jókòó.
Ṣé kí n jáde?
Jókòó jókòó. Ìyá Jọláyẹmí, ọ̀dà wá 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 wá.
Fún mi. Ẹ má mú mi, ẹ má mú mi, ẹ má mú mi. Ayé ọ̀rọ̀ bọ́tà. Níbo la mú mi lọ? Lẹ́nu jáde òfin láìla òní tó bọ́tà.
Àní ọ̀wá.
Jẹ́jẹ́ bẹ́ẹ̀ máa kú ẹ lọ́dọ̀ ni ìwọ bá wo nídìí ọ̀ olóyún àṣà ni.
Rántí ọjọ́ alẹ́, rántí ọjọ́ alẹ́. Àṣesílẹ̀.
Ẹ dúró tó ṣe ìjàre, ẹ má mú mi rìn. Èmi ò lọ́bi kankan. Ohun tí màá ṣe ni mo sọ yẹn, mi ò gbà.
Bí mo gbọ́ wà
Wá bo. Èmi ò ọ̀dà. Ohun tí màá kúkú ṣe ni màá ṣe. Ẹ mọ̀ mí. Ẹ mọ̀ mí láti ìgbà tí ẹ̀gbọ́n yín ti fẹ́ mi, ẹ mọ̀ pé tí bá máa ṣe kò sẹ́ni tó lè yẹ.
Ẹ wo ìyá Jọláyẹmí, ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ̀ tó ọ lọ o. Àwọn lèèyàn rẹ wà ẹ lójó lọ pa sójò sí ẹwà ara rẹ̀ dànù ni. Ní bó ṣe wulẹ̀ wulẹ̀ tó wọ́n lágbàtà lọ kàn lẹ́ni òun bá ń lé ni. Ó sàmọ̀ pé mi ló lórí ilé. Bó ṣe wulẹ̀ kí n kéré mọ́. Àbí sáàbì kékeré obì wé òkúta ni. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ lọ o. Ọ̀tọ̀ ń bínú o, ọ̀tọ̀ nǹkan rẹ o. Tí nǹkan rẹ bá wá dé, èèyàn gbọ́dọ̀ ṣe sùúrù ni o. Mo fẹ́ kó o ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí o. Ẹ̀kọ́ má jẹ́ ká yóò dẹrù tí èsì tiẹ̀ kí wọ́n ó dèrú ọ.
Kọ́ọ̀dì àwọn náà lẹ́rù wọn wá gbé kòkàn mẹ́.
Ìwọ ìyá Jọláyẹmí, sórí nǹkan ayọ̀ lè yí ẹ má jẹ́ àtàkà rẹ̀ dànù. Kálukú ọmọ rìn lábẹ́ kádàrá rẹ̀. Gbà pé gbogbo ohun tí Jọláyẹmí ṣe, gbà pé mi mo ṣe.
Hello, hello Jọláyẹmí. Ah, wàhálà ti wà. Mummy ti bínú. Ẹ̀nà. Láti kékeré wọn bí báyìí. Ó ní kí n ní sùúrù pé wọ́n máa sọ̀rọ̀ ẹ̀. Wo mummy ti bínú gan. Mo dé sọ fún ẹ gbà yẹn.
Sọ̀rọ̀ mi yí ọ, dákun wo oṣù parẹ́ rẹ̀, dákun dákun, mo forí hàn tíyan bí ọ bí ọ, mo fọlọ́n tó dé mi rẹ̀, mo fi bí ọ, dákun dákun.
Kíni?
Ọgbà ó ti ṣe wọn aya mi wáyé ẹ ó ní àlè lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́ ẹbí nǹkan ọba dá Ọlọ́run yẹn ṣe, dákun mo fọlọ́n bí ọ, yí ọ tán bẹ́ẹ̀.
Ẹ wo ẹ̀yin ni o. Ó jẹ́ ẹ̀yin ni. Ẹ̀yin náà mọ̀ ìgbà tí ẹ̀gbọ́n yín náà ṣe èrè tiẹ̀ náà. Ẹ mọ̀ ìgbà tẹ́gbọ́n yín ṣe tiẹ̀ náà tó ó lọ fún yàn lóyún gbà yẹn. Irú ìgbésẹ̀ burúkú yẹn ni mi ìfẹ́ kó náà mẹ́sẹ̀ sí. Torí tèmi yé mi o, tèmi yé mi o.
Àwọn kúkú mọ̀ ọmọ gbígbà yí ẹ̀gbọ́n mi gan tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ wọn, ọmọ gbé wọn sí lẹ́yìn wọn, ó sì rí bí ọ̀rọ̀ wọn kángun sí. Ẹ mo wá bẹ̀ ọ́, yá gbà pé tẹ́lẹ̀ yìí Jọláyẹmí rìn lábẹ́ kádàrá rẹ̀ ní ó kúkú gbìyànjú tó ǹgbọ́ngbọ́n Ọlọ́run ti pé bí ó ṣe rí nu. Ẹ dákun jẹ̀bù rẹ̀, dákun. Sọ wá rí ọmọ tá a wá rí náà yóò lágbára Ọlọ́run, bí sí ń bìsùn ní ọmọ bí wàlẹ̀ sọ wá rí tí náà ìbejì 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 ló náà ọmọ bí kankan ò ní tẹrú ara ọ̀gá rẹ̀.
Àmì ẹ ṣé o, ẹ pẹ́ fún wa, ẹ ṣé.
Èmi ló ṣe yí mú. Ọ̀gá rẹ̀ ẹ jókòó, ẹ jókòó ẹ.
Bàbá o, pẹ̀lẹ́ má ìdíyà. Pẹ̀lẹ́ má ìdíyà.
Àní ojókòó, bẹ́ẹ̀ mo ní ojókòó.
Ẹ wo, fọkàn ẹ balẹ̀. Kò sẹ́ni tó máa fẹ́ rúlọ̀ tí ò ní bàrà jẹ́. Sórí ńgbà tí bàbá wa ti mú mi síta tán ti lọ ṣàlàyé fún mi. Ṣe bá bí amọ̀lẹ̀mí náà, nǹkan ẹni ò dẹ̀ lè di méjì kínú bí yàn. Ṣó ti yẹ, fọkàn ẹ balẹ̀ àti sọ, ó dẹ̀ ti parí síbẹ̀ nìyẹn.
Ṣé mọ́?
Pẹ̀lẹ́. Ẹ ṣó ti bẹ̀rẹ̀ antinata?
Rárá mummy.
Ṣé ó tún lè máa gbá bọ́ọ̀lù pẹ̀lú pòtọ́ wáyé?
Bàbá kékeré kì í sọ̀rọ̀ oníbọ́ọ̀lù jàre. Ohun tó ń pè ní antinata ni pé àá mú lọ sí hospital, á rẹ́gísítà. Dókítà á máa ṣe àyẹ̀wò fún lóòrèkóòrè. Àwọn nọ́ọ̀sì á dẹ̀ máa sọ ohun tí ìyá gbọ́dọ̀ jẹ tá a máa mú àǹfààní dé bá ọmọ nínú, tó jẹ́ pé ọmọ o àti ìyá wọn á dúró déédéé níjọ́ tó bá máa bímọ báyìí, ìrọ̀rùn la bọ́ sí.
Ọ̀kàrẹ̀ ẹ̀yọ́ abiyamọ ni nígbà kan dákọ̀ Atlanta, ọ̀dọ́gba Atlanta 96 mo rò pé ó wí. Wo ẹyọ kan tó ṣe mí, ẹyọ kan tó owó ọmọ tí ó bì dùnmùrù ìwọ ní ọjọ́ ìwọ bá jọ ní olè kúrú. Ọwọ́ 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 súnmọ́ súnmọ́ ẹgbẹ́ ẹgbẹ́ ló ní dára.
Bàbá kí ló ń ṣe ẹ́?
Olóòní ọ abiyamọ nu abiyamọ odò.
Fara ẹ balẹ̀, kò sí wàhálà. Ó ti parí. Ṣé bẹ́ẹ̀ mi mo ní ọmọ? Èmi mo kọ́ bínú. Ẹ mo ti fẹ̀ ẹ́ mọ́ra, kò séwu. Pẹ̀lẹ́.
Mummy, kẹ̀sì máa wọ̀. Èmi pẹ̀lú Jọláyẹmí, a nífẹ̀ẹ́ ara wa gan-an.
Gan-an. Àwọn ọmọ tẹ̀léra wọn kì í.
Tí ò bá sì fẹ́ ń bẹ̀, oyún ò lè wọ̀ ọ́. Ó ti yé mi náà, tó ti yé lágbára Ọlọ́run. Wàá wá ru oyún ìwárò rẹ̀ wá sọ̀rẹ́.
Àmín mummy.
Oyún yìí o, wàá fi bọ́kùnrin aró, wàá fi bóbìnrin á yè.
Àmín mummy. Àmín mummy.
Ẹ bí ewé tí ń bọ́ lára igi tí ò nígi lára, bẹ́ẹ̀ lọ́lọ́run àṣejọ́ kúnlẹ̀.
Àmín mummy.
Àwa gbóhùn ọmọ àgbóhùn tiẹ̀ náà ní agbára Ọlọ́run, ara ò ní ní ẹ̀ o.
Àmín mummy. Àmín mummy.
Pẹ̀lẹ́ má ìdíyà.
Yorùbá tí à ń wé tó bá bí ọmọ okò ẹ̀gbọ́n mi ni wọ́n sọ. Ọkùnrin ni ó bí owó tí wọ ẹ̀yìn ẹ̀ yìí pé ẹ̀yìn yìí o ọkùnrin lọ́gbọ́dọ̀ bí. Ọkùnrin pọ̀ lára ẹ̀ yóò tó mẹ́jọ.
Ó dà.
Ẹ ṣé mummy.
Ó ti wọ́ díẹ̀díẹ̀ ló máa mọ bàbá tá a ní aláwàdà.
Oògùn tí dókítà kó fún ẹ rí i pé ò ń lò lóòrèkóòrè o.
Okay, ma. Okay, ma.
Má sọ fún mi pé o gbàgbé o rántí lò ó.
Ah, mommy, mi ò jẹ́ gbàgbé irú ẹ̀.
Good, gba owó yìí.
Thank you, mommy.
50,000 ló wà ńbẹ̀.
Thank you, ma.
Nǹkan tó bá fẹ́ rà kó fi rà, kó tọ́jú ara ẹ̀.
Okay, ma.
Mi ìfẹ́ kó máa ní ẹ pẹ́pẹ́sẹ́ kò sówó lọ́wọ́ ẹ̀ ní ò jẹ́ kó ṣe nǹkan kan.
Ẹ ṣé, mommy.
Kò dẹ̀ rí pé òun rest dáadáa. Màá máa pè é lórí aago.
All right, ma.
Ṣé ti gbọ́?
Ẹ ṣé, ma.
Pẹ̀lẹ́ máa ìdí afárálẹ̀.
Yes, ma. All right, ma.
Ìyá mi. Sórí gẹ́gẹ́ bí adviser àṣẹ̀ṣẹ̀ sóge bẹ́ẹ̀ ni í ṣe ni só ti yọ. Wọ́n sì lẹ́tọ́ bá ti mọ owó gbà dandan ni kò mọ oyún ní tí ọgbọ́n kan ọmọ ọmọ wa.
Gbẹ́nu burúkú sọ̀njáre, oge wo ló sọ fún ẹ pé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Aláyọ̀nù sòṣì. Wọnú mọ́tò kó jẹ́ ká kúrò ń bíbá kíá.
Ẹ wo irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí mi rí.
Mo rò pé o sick. Wọlé jọ, jẹ́ ká lọ kíá kúrò ń bí.
Take care.
Ṣé ó dàbọ̀ jàre máa jẹ́.
Mo kọ́kọ́ sọ fún obìnrin.
Ibi tó bá yí fún ẹlẹ́mọ̀.
All right, ma. Okay. Ó dà, ma.
Adájọ́ má sí, a sọ̀rọ̀ máa yẹ. Tírú wọn bá sọnù, kí ló yẹ ká ṣe?
Ó dandan ká wá òun rí.
Of course, of course. Ẹ ní sọ̀rọ̀ láì sọ̀rọ̀ yẹn yẹn. Gbogbo àlọ́ àpagbè àti àpamọ̀ yẹn, ibo gangan lẹ ń bá àtàmọ̀ àtàmọ̀ yẹn lọ?
Ẹ ó máa yé, kò tí ì yé ni. Ẹ but kinní kan ni mo fẹ́ kó wá yé ń sìn pé fíìmù tó jẹ́ pé òun ló produce, táwa ṣe continuity ẹ̀, tó ń bá release fíìmù yẹn, ṣé wọ́n ní fún wa ní credit wa?
Ah, kí ló dé? Credit ẹ̀ máa dúró rè ni. Ìwọ ṣó fẹ́ gbọ́? Ẹ ó ti yé wa náà. Àlejò oṣù 9 kì í báyẹn lálejò lásán. Tó bá yá ọmọ tó yí ẹ, tó bá tàsìkò ọmọ máa di Jọláyẹmí bàbá ìbejì.
Kí ni wọ́n náà sọ? Jọláyẹmí wo ló tún fi sí? Bàbá ìbejì.
Ọ̀ọ́ Daddy twins.
Simple.
Ẹ ṣe fẹ́ gbọ́ Daddy twins.
Ó dà pé mo ti mọ ibi tí ẹ̀ ń bá ọ̀rọ̀ yẹn lọ sìn. Ọ̀rọ̀ yẹn sì yé mi.
Nǹkan tó ń sọ lẹ́.
Tó bá ti ṣẹlẹ̀ tán, tó bá ti bímọ ẹ báyìí, mo fẹ́ promise.
Ìyá báwo ni?
Nǹkan tó lè máa dẹ̀ gbé sílẹ̀, Ọlọ́run ọba mọ̀.
Ọ
Kí ló dé?
ṣé wọ́n mọ̀ pé wọ́n àti wá?
Kò hard o. Tó bá ti wà mood yìí máa change, mood ẹ̀ máa change gan ni o, kò dẹ̀ ní wà òkè o. Kí ló ṣe é gọ̀gọ̀ jẹ́ kí n mọ̀?
Deborah ló pè mí sí. Ó ní pé oyún mi wà lẹ̀.
Oyún wálẹ̀.
Ah! Hey! Hey! Ah! Tí mo lè promise.
Oyún kọ́.
Pé tíjọ́ tó bá fẹ́ ṣe ìkómọ ẹ, nǹkan tí màá gbé kalẹ̀. Ọ̀rẹ́ mi, Jọláyẹmí, kí ló ṣe é gan-an? Ìyá, sorry, akàn báwo ló ṣe jẹ́?
Mi jáde sọ. Lẹ́yìn tó jẹ́ pé àná ni òun àti mọ́mísí mi ṣì lọ sí hospital.
Ẹ ń sọ fún wa náà, ó ńlá fi mọ̀ pé oyún ìbejì ló wà nínú ẹ̀. Ah! Ooo, ṣé o fẹ́ gbọ́ ọ̀rẹ́ mi? Ọmọ tí kú yóò bá ṣe ni kò ní kú ní màjèsín. Ṣùgbọ́n ọmọ tí ó máa dúró sí èèyàn kò ní sáré kú. Jẹ́ ká gbà pé bọ́lá tí ní kò rí nìyẹn, òun ti wá ó ti lọ nìyẹn. Adé tó máa ṣe mí. Ṣùgbọ́n Ọlọ́run máa ṣe é nínú ọ̀run fún ẹ.
Wọ́n kí ni wọ́n sọ jàre? Ah, mo ti sáré conclude nìyẹn pé oyún bàjẹ́. Ó má dáhùn, ṣì lọ́kọ́ lọ wọ̀, wọ́n lè máa fún ẹ ní story kan fẹ́ fi mọ reaction.
Ó máa ń disappoint mi. Ṣó fẹ́ gbọ́? Ṣé wàá jọ́ máa kiri ni? Ṣẹ́ni tó pé ó máa parọ́ mọ́ ara.
Ó jẹ́ ó débẹ̀ náà, jẹ́ ó débẹ̀ náà. Ó lè má ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kó sáré.
Pẹ̀lú nǹkan tó gbọ́ yìí, ṣé wàá jẹ́ bébì ni?
Jẹ́ kó débẹ̀ náà.
Aya ọmọ mi, ọmọ mi ni.
Èmi gan ló yẹ kó máa pè lọ́mọ ọlọ́pàá. Irọ́. Ká ní pé kò ń ṣe pé mo gbọ́njú mọ̀ ìyá mi kó tó kú, màá máa rò pé bóyá ìyá ọkọ mi ló bí mi.
Ìyá ọkọ mi, ìyá mi ni.
Irọ́ ni o.
Kí ló dé? Ìfẹ́ yìí ti pọ̀ jù. Ó rántí ọmọ tí mo ló lóyún fọ́kọ mi.
Mo rántí.
Ìyá ọkọ mi bá mu lọ sí hospital, lọ fún ní injection. Wọ́n wá ní pé oyún yẹn máa wálẹ̀ lára ẹ̀ within 12 hours. Oyún yẹn ti wálẹ̀.
Irọ́ ni o, ọ̀rẹ́ mi. Ṣé o mọ̀ pé nǹkan tí mo sọ fún ẹ nìyẹn?
Pé
Mo ní orogún ìyá ọkọ ẹni, ó ju orogún tìyálé tìyàwó lọ.
òótọ́ ni ó sọ bẹ́ẹ̀.
Wò ó, bó o ṣe tètè gbójú wọn yẹn ló dáa. Àmọ́ ọ̀rẹ́, ṣé o mọ̀ pé kó padà lọ sọ́dọ̀ àfáà yẹn? Kó lọ fẹ̀mí ìmoore hàn.
Àfà.
Mẹ́ta.
Àfáà tó bẹ́ẹ̀ ṣiṣẹ́ yẹn ọ̀rẹ́ mi, tí wọ́n wá di ìyá adìẹ, tí ìyá ọkọ ẹ wá di ọmọ adìyẹ tó ń sáré jòlòjòlò tẹ̀lé ìyá adìyẹ lẹ́yìn.
Àfa àbáwò ọ̀rẹ́ mi, mi ò máa lọ sọ́dọ̀ àfa kankan. Iṣẹ́ Ọlọ́run ló máa ń rí i. Ó mọ̀ pé iṣẹ́ Ọlọ́run àwọn má rí ìdì ni. Iṣẹ́ Ọlọ́run tó ju iṣẹ́ àfa lọ. Mi ò lọ sọ́dọ̀ àfa kankan.
Iṣẹ́ Ọlọ́run.
Iṣẹ́ Ọlọ́run.
Ó ti yé mi ọ̀rẹ́ mi, iṣẹ́ Ọlọ́run ni.
Ọ̀rẹ́ mi, ó mọ mí náà, ṣé o trust me?
Ọ̀rẹ́ mi, mo trust ẹ jù.
O trust me?
Mo trust ẹ.
Ó better kó trust me. Torí bó ṣe rí gan-an ni mo yẹ sọ fún yín. Iṣẹ́ Ọlọ́run ni o. Mo dẹ̀ ń fi gbogbo gbàdúgbò lọ́dọ̀ Ọlọ́run ni. Ìfẹ́ ìpọ̀, wọ́n fẹ́ nífẹ̀ẹ́ mi jọmọ wọn lọ. Ìyá ọkọ mi, àfi bí ọ̀rẹ́ mi. Wọ́n fẹ́ nífẹ̀ẹ́ mi ju ọkọ mi lọ níbí báyìí.
Mo máa lọ. Wọ́n mi fẹ́ gbẹ́ ní tìmọ̀ lẹ́nu ẹ̀. Máa lọ, wọ́n gbọ́dọ̀ bá bẹ̀ẹ́ máa lọ. Wọ́n mi fẹ́ gbọ́ kankan lẹ́nu ẹ̀ mọ́. Mo ní kó máa lọ. Mo ní kó máa lọ, ṣé kò mí wà ń bẹ̀ ni? Mo ní mi lè fẹ́ ẹ.
Ẹni sọ̀rọ̀. At least tó bá ní kò tiẹ̀ ṣe mọ́, wàá sọ nǹkan tí n bá ṣe fún mi.
Ọkọlá. Ẹ káàsán.
Ah, báwo ni?
Dáadáa ni.
Mi mọ̀ pé around ọ̀rẹ́ ẹ̀ kàn bí látàárọ̀ ni mo dẹ̀ ń bẹ̀ pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. Kó tiẹ̀ bá mi sọ̀rọ̀ kàn lóhùn ò ṣe mọ́, òun ò ṣe mọ́ ni. Káwọn mọ̀ pé ọ̀rọ̀ àmọ́ tó bá kí n tiẹ̀ pé kó bá ń bá sọ̀rọ̀.
Mi ò lè bá sọ anything now. Ṣé fẹ́ kó kú ni? Wọ́n ọ̀pọ̀ ń lé wọn. In fact, kò sọ́wọ́ tó ń ta pósí environment wọn.
Ayé ẹ̀ máa da ọ̀rẹ́ mi bá mi ṣàlàyé fún.
Ṣé ẹ máa sọ fún mi pé ẹ mọ nǹkan tí mom sí ń ṣe ni àbí?
Mọ̀mísí mi. Ó gbọ́, kí ni mọ̀mísí mi ṣe?
Hello, mọ́mì. Kí ló dé, mọ́mì? Ha, mọ́mì, kí ló dé tẹ́ fi ṣe nǹkan tó tó yẹn fún mi? Ah, ti court fún ṣá. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Mo gbé mo dárọ̀. Ìyá yóò máa lọ́wọ́. Mọ́mì Jọláyẹmí ló ṣe nǹkan tó tó ilé fún mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá gbà mí.
Kí ni?
Ṣé bí mo wí pé mo ní miscarriage lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Yes.
Mọ́mì Jọláyẹmí ní láti pè mí sìn. Wọ́n ní pé lọ́jọ́ tó mú mi lọ fún Atlanta wípé oyún yẹn ni wọ́n gbìmọ̀ pọ̀ pẹ̀lú dókítà tí wọ́n ṣẹ́ fún mi.
What?
Wọ́n ní láti máa sọ fún mi sìn wípé wọ́n fẹ́ rí èmi pẹ̀lú Jọláyẹmí papọ̀ mọ́. Wípé mi ìgbìdì gbọ́dọ̀ pé wípé tí mo bá pè pé ikú ni fún mi.
Ìyá Jọláyẹmí pè ẹ́ lórí fóònù sọ fún ẹ pé òun ò fẹ́ rí ìwà àtọmọ papọ̀. Tó yẹ kó gbẹ́lù kó lọ church kó lọ ṣèdúpẹ́ kó máa jó káàkiri pé inú ẹ̀ ń dùn. Ikú rèé ẹsẹ̀ mẹ́fà lérè ìwọ sọ pé o fẹ́ kú. Wò ó jẹ́ kí n sọ fún ẹ tó bá nífẹ̀ẹ́ ara ẹ tí Jọláyẹmí lẹ̀ fún ìyá ẹ bí bẹ́ẹ̀ kọ́ poison ló máa jẹ gbẹ̀yìn. Ẹ jọ mi ti ready láti lò.
Wo mọ́mí ẹ tó ṣe adúrú nǹkan bàtàbàtà bẹ́ẹ̀ yẹn fún mi. Wo tó bá jẹ́ wípé àwọn náà ló ń fẹ́rọ̀ ẹ̀ láti fẹ́ lọ fẹ́ wọn lọ fi wọ́n ṣaya. Èmi ò lè fẹ́ ẹ wo wá máa lọ.
Ẹ lè wá máa lọ, ẹ lè tẹ̀ ṣe tó.
Ó ṣe gan.
Máa lọ ọ̀nà lílé.
Jọláyẹmí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tú ọ lọ o. Èmi ò fẹ́ bẹ́ẹ̀. Nítorí yẹni lọ́yẹni okùn ọrùn ọ̀yá díẹ̀. Àbí wàá máa fi òkú rẹ wà, wàá máa fi múni lájẹ ni. Èèyàn sì máa ṣoore kó dìbì ni. Nígbà àyà rẹ tó mú ìyàwó rẹ tó mú lọ Atlanta àbí Georgia ló mú lọ ni. Tó sì lọ ṣe kọ́ mo fi máa ṣe pépépé, mo fi ṣe pé ṣé ó tún yẹ kó ọ̀tọ̀ tiẹ̀ dẹ̀bi nígbà ó mọ̀mọ́ rẹ ilé ìwòsàn. Eyín òun ẹsẹ̀ bíi ẹbí bóyún bá wálẹ̀ àmúwọ́ Ọlọ́run. Kágbà fọlọ́ ní sẹ́mi èyí tí mọ̀mọ́ nù wò.
Okay.
Mo fẹ́ pálapàla.
Màmí ló jókòó. Ẹ bèrè lọ́wọ́ màmí pé ṣé wọn ò mọ̀ kankan nípa bó ṣe wà lára wọn? Wọn ò lè deny. Àwọn ọ̀rẹ́ náà kàn fi báíbù búra. Okay, fine. Ẹ̀rí kúrò ní ẹ gbé kúrò jáde fún wọn. Wọn ò lè fi kúrò búra bóyá wáyé. Àwọn fúnra wọn, wọ́n mú mi lọ sí hospital. Wọ́n dé hospital, wọ́n bá dọ́tọ̀ rán kó fún mi lábẹ́rẹ́. Wọ́n mú mi lábẹ́rẹ́ tó, wọ́n ní wà lára ẹ̀. Bó ṣe fẹ́ gọ́gọ́gọ́gọ́ báyìí ló ṣe rí. Ní ọ̀tún wá dùn mí o. Wọ́n tún wá mú fóònù. Wọ́n ń gbé ọmọ ẹni fóònù pé ẹ̀ lóhùn tí ò bá ti fi èmi náà sílẹ̀ o, ikú ń bọ̀ fún. Bàbá ṣódà kí àbí àwọn máa fi ikú tẹ́tí ọmọ lọ́mọ. Ṣódà.
Bóyá nẹ́tíwọ́ọ̀kì ni o. Fóònù tètè bá ara méjèèjì bí n bá gbé ẹsẹ̀ pẹ̀lú ara báyìí bí n bá fi kàn pè kàn yọ̀ọ́ mọ̀ pé kò sí nílé ni. Tọ́tàn jùlẹ̀ rárá yìí. Nẹ́tíwọ́ọ̀kì ní bọ́ sọ̀rọ̀.
Àbí kí màmá yín jà ẹ wò ó tiẹ̀ lé kò lè ṣé ẹ rí ẹ̀dìyẹ padà fáànù báyìí ẹ̀jẹ̀ ló máa fún mi.
Ọmọ yìí ké.
Ṣé ẹ rí ibi tí ọ̀rọ̀ yìí dó báyìí ó ti simple.
Fisáyọ̀ fúnra rẹ̀, ó ti di màálù báyìí, dandan ni kó dẹ́kun ẹran jíjẹ. Bẹ́ẹ̀ mo sọ fún yín, alẹ́ ìlú máa kó lè mi, bẹ́ẹ̀ mo sọ.
Gbẹ́nu òṣìṣẹ́ ọ̀hún, ọkọ̀ ń ranjú wọ̀n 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 lásán ní bí fluorescent tí ò ní control. Wọn bí mẹ́ta lẹ̀dà bàbá lẹ̀ lọ́nà ọ̀run kò tó bẹ́ẹ̀.
Alẹ́ ìṣe ló máa kó lè mi.
Àníró ló pa, kò sí nǹkan tí dábìlà ẹ máa dà, èmi ni mo bẹ́ẹ̀ sọ.
Ok, mo ti gbọ́.
Ẹran ni mò ń fọwọ́ lù ó, kì í ṣe gungun. Ṣọ́ ẹ fẹ́ gbọ́? Èmi ni mo ṣẹ́yún fún un. Bó o bá máa kú kó kú. Èmi ni.
Sọ́tọ́ sọ́tọ́ ẹ̀gbọ́n sìn, ṣé bẹ́ẹ̀ kò ní dífẹ̀ǹdì wọn ni sọ́tọ́ sìn.
Ìbínú ni.
Wọ́n bí mami, with due respect, mi ìfẹ́ lájú sí mi ò bọ̀ mami, ẹ̀jẹ̀ kí n sọ ẹ̀yọ̀ kan fún mami, ẹ ò ní ojú tí rárá tí rárá.
Inú ń bí ni.
Bàbá lẹ̀ ò ní ojú tì lọ́nà.
Ẹ̀yin mú ìyàwó ọmọ yín, ẹ lọ ṣẹ́ oyún fún un, ẹ tún sún jáde. Mo ṣáà gbàgbé àpẹẹrẹ agbára lọ́wọ́ náà, àwọn àdúgbò ní bọ́ọ̀lù sọ pé wọn ní pé ìlàjẹ.
Kí wọ́n bèrè láti sọ kí lójú òrìrí. Kò sábíamọ tí wọ́n pè tí ò jẹ́. Àjẹ́ tí èmi fi ràgbà bù ẹ́ tó fi di bó ṣe dà náà nìyẹn. Olóòṣì.
Ẹ̀yin dákun o, ìyá Àjọláyẹmí, ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ mi. Igi ṣe dá lóko tí para lé, àjà ṣe é jìn lọ́ọ̀dẹ̀ tí pèrò tí rìnrìn àjò. Okun ewo ruru káwa rúrúrú, ó ti pọ̀ jù. Bí alólògùn náà kì í ṣeré létí omi ni. Àbí sọ oní mi kàn mọ̀ yìí ni. Ọwọ́ àsọ̀rọ̀ rẹ̀ dejò òbí wéré, ọwọ́ àǹfẹ̀wé bora, òfin ṣèkà, òfin ṣe bí. Dákun o, ẹ mọ̀ kó àmọ́ lápẹ̀rẹ̀ o. Ẹsẹ̀ tọ́mọ ìbá sí ọ̀gàn mo fẹ́ gbọ́ lálẹ́.
Ẹ wo bàbá, ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè yẹn gan-an, á wá wù mí láti fèsì sí. Ẹbí kíní ẹlẹ́nu kùngbùnkùngbùn ìléèrè. Nígbà tó kọ́kọ́ mú Fisáyọ̀ wá bá mi nílé, mo fún un ní àwọn òfin kan, ó sì lóun faramọ́. Mo ní tọ̀, ọmọbìnrin tó mú wáyé o, gbogbo ohun tó fẹ́ olótẹ̀hún lọ́rùn. Ẹ wo bàbá, ẹ bá mi bí, ṣé mi ni mo fi wọ́n fúnra wọn ni? Ẹ gbọ́n ná, kálẹ̀ mi ni mo bí irú Fisáyọ̀ yẹn tó ní irú ìṣòro àìbímọ yìí. Ṣé bá máa bẹ Ọlọ́run á dẹ̀ dá lóhùn ni? Àbí ìṣòro tó nìyẹn, ṣé yẹn òpin ayé wa nìyẹn? Ẹ̀yin náà kúkú mọ̀ wípé wàhálà olórogún yìí ní ò jẹ́ kíkiní burúkú yìí kó pọ̀ lọ́wọ́ mi tó jójú kun ẹ̀pà ojú kun èrè. Ṣé kí n tún wá lajú mi sílẹ̀ kó náà ti ẹsẹ̀ bọ́ bàtà wá láti bá bẹ́ẹ̀ bọ́ọ̀lẹ̀ ni? Àbí wọ́n ní òòṣà tí ò bá gbèrè ṣe lè yàn yàn dẹ̀ pátápátá? Kí n tún lajú mi sílẹ̀ kó náà tún bẹ̀rẹ̀ sí ní lọ gbé ìgbésí ayé olórogún. Kò ṣeé ṣe o bàbá, kò lè fẹ́ yàwó lè Fisáyọ̀. Ó wá di dandan báyìí kó gbà pé àgbélébù tòun nìyẹn kó máa gbé.
Sórí tó ń sọ iná ọ̀rọ̀ náà ni. Ẹ̀sùn gbogbo èho rúrúrú káwa rúrúrú. Wá máa wo bẹ́ẹ̀ sì ṣe lè sáré tó, kò lè sáré kọjá kádàrá rẹ̀. Wọ́n ní sòtìrì.
Ẹjọ́ lọ. Ń bẹ́ẹ̀ ti bọ̀pá alágídí bíi ti bàbá ẹ̀ ní ẹ má bínú òjàre òun lọ́mọ pọ̀ ló ń pọ́npọ́n kó bọ̀ yá ẹ̀.
Wá gbọ́ ìyá Àjọláyẹmí. Torí ẹjọ́ ìṣẹ́jú ara ẹni ká má máa dà. Ìwọ náà bù kan jà. Torí pé òkun èho rúru káwa rúrú. Ọwọ́ á tún lè sọ pé wọ́n lọ sẹ́yún. Ẹ dẹ́kun irú ọmọ tó lọ rèé sẹ́yún fún un. Bírú rẹ̀ bá lọ kú ńkọ́. O tún ara rédíò ọgbà rìsíìtì. O tún á pè kó lè mọ̀ pé wọ́n tún ni. A ní ẹ̀ló ẹ̀yìn kìíní kan ìwọ lọ sẹ́yún. Ọ̀ pa ẹ̀bọ́ bàbá tó fẹ́ ọmọ rẹ̀ yóò kú. Bàbá lọ rèé kú. Ọmọ pé mẹ́fẹ́ kó àwọn aláṣọ dúdú dé ààyè. Ẹni wọn bàbá ní wọ́n fa kọ́ọ̀bù lẹ̀ fún. Wọn wá fi sólú ẹ̀ ọwọ́ tí wọ́n fa kọ́ọ̀bù dàdé sí dà. Ọwọ́ nìyí ọwọ́ akáì. Wo pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó Ọlọ́run. Èmi ò fẹ́ bẹ́ẹ̀. Ẹjọ́ ìṣẹ́jú ara ẹni á mọ̀ mọ̀ dá. Òbùkán jọ.
Torí pé mo dárúkọ pé ẹnìkan ló bá mi ní kí n ṣẹyìn. Bàbá ẹ wo ẹ fọ̀rọ̀ lẹ̀, ìyẹn ti lọ nìyẹn. Mo ti bá a sọ, mo ti sọ fún nìyẹn. Tó bá tún padà lọ bá ọmọ mi tàbí mo kófìrí ẹ̀ òpó òun àtọmọ mi tún jọ ń rìn. Ọ̀ọ́ ikú ni ẹ gbà bẹ́ẹ̀.
À ń bẹ̀ ọ́ olóore gbọ́.
Mo sọ pé mo ti sọ orúkọ mi fún ẹ tẹ́lẹ̀, but let me tell you again. Orúkọ mi ní Jọláyẹmí Abidogun. Mo parí ilé ìwé gíga ní ọdún 2004. Mo sìn ìlú. Lẹ́yìn yẹn, mo tó owó kékeré kan jọ tí mo fi bẹ̀rẹ̀ ilé iṣẹ́ aládàáni kékeré kan.
Ṣé kí n bá yín ṣí?
Oh no, it's okay, thank you. Yeah, tí mo fi bẹ̀rẹ̀ ilé iṣẹ́ aládàáni kékeré kan. And ó ní a mọ̀ sí Jọláyẹmí Group of Companies. And lẹ́ni Olúwa ti bù sí ilé iṣẹ́ náà. Èmi dẹ̀ ni aláṣẹ àti ìdarí ilé iṣẹ́ náà. Mo fẹ́ràn láti máa meet oríṣiríṣi àwọn èèyàn. So that's all about me. So tell me about you. Oh, before then, you see, inú mi dùn láti mọ̀ yín. Like, you're looking more beautiful, even lórí social media tàti pàdé lọ. More, like, máa rí pé okay, fine girl, fine girl, but seeing you in real life now, you're looking more.
Wow, thank you.
You're welcome.
So, tell me about you.
Ọmọ Abẹ́òkúta ni mí nípínlẹ̀ Ògùn.
Mm.
But Ọ̀yọ́ ni mo ti lọ sí College of Education.
Wow, fantastic.
Mo ti ṣetán láti 2004, but mi ò ríṣẹ́. So èmi náà tu àwọn owó kéékèèké kan náà jọ ni mo fi ń ṣe káràkátà nsìn like nǹkan tí mò ń ṣe for now ni.
Oh, well, that's nice. You know, that's a very productive one. I mean, to like him, what productive. I mean, like him, magic way, and you can't you help me, and you can't you shake and you know, it really makes sense. But trust me, it's lovely. That's cool. That's cool. That's cool. Yeah, not sure.
Àmín.
Not sure. Yeah, okay, then go out, huh?
Okay.
Bí èmi àti ẹ ṣe máa nìyẹn. In fact, ọjọ́ tí mo lọ mú kí mọ́ sí mi, nǹkan kan tó yà mí lẹ́nu ṣẹlẹ̀. Mommy.
Ẹlẹ́kùn.
Yes, mom. Mommy, ìyàwó yẹn tí ẹ ti sọ pé kí n mú wá látijọ́ yìí, wọ́n ní mo wá fún yín.
Ìyàwó mi.
Wọ́n á rò mo máa ṣe kí yín.
Ọkọ mi, wo wo wo, kò tí ẹ ṣe yẹn, ó mọ tó ṣẹlẹ̀. Èmi ti rò pé ẹ̀mí lè mèkè mo ti fẹ́ máa jáde lọ sí ṣọ́ọ̀bù tèmi ni.
Ìyá, ẹ wo, mọ́mísí mi ni.
Pẹ̀lẹ́.
Oh, mommy.
Pẹ̀lẹ́ my dear. Ah, ìyàwó mi, ọjọ́ mẹ́ta, ṣé dáadáa ni? Ah, kò sọ fún ẹ pé mo ti yàn lẹ́nu sí pé kò mú ìyàwó wálé.
Ó sọ bẹ́ẹ̀.
Ẹ má jà sọ̀rọ̀ mẹ́ta, ẹ má bẹ̀rẹ̀ máa bọ̀.
Mọ́mísí mi tó bí mi nìyẹn, ó yẹ kó kí wọ́n dáadáa.
Mo ń kí wọn, ó rí nígbà tí mò ń kí wọn báyìí ni. Mo ń kí wọn, ó mọ̀ pé mo ń sí ẹ̀ ni wọ́n nà.
Báyìí, báyìí ló kí wọ́n sọ̀rọ̀.
Ẹ mo ṣe báyìí.
Kí ló máa jẹ, kí ló máa mú lé ní báyìí? Ah, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, jẹ́rìí bẹ́ẹ̀ máa mú ìyàwó mi bọ̀ nílé. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ ṣé Ọlọ́run ṣé.
And èmi dẹ̀ mọ̀ ìyá tí mo ní. Mọ̀ pé kò ní gbà kí anybody disrespect her for any reason. Ó lè kí mọ́mísí mi ní ìdúró gẹ́gẹ́ bí ọkùnrin tàbí kó ojóbìnrin kó fẹ́ kí wọ́n kó má kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì. Then àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n appreciate bíi thank you ma, ẹ ṣé ma, excuse me, ẹ kú ilé, ẹ káàbọ̀ nǹkan kan. Gbogbo ẹ̀ pátápátá lọ́mọ ìfẹ́ o.
Gbogbo máìdí mi ni pé bóyá mọ́mí ẹ̀ ló fi ìyàwó ẹ̀ fún ẹ pé kẹ́ máa fẹ́ra yín.
Èmi kọ́ ni mo fi wọ́n fúnra wọn náà. Ọ̀rẹ́, ewu ló ṣe àjòjì sí ẹ nínú gbogbo nǹkan tó wà lẹ́yìn. Ṣé kí n tún wá la ojú mi sílẹ̀ kí oògùn náà kan ṣoṣo mi kó náà tún lọ máa kóbìnrin jọ? Irọ́ ni o, èmi ò ní gbà o.
Sórí níbi tá a bá dé yìí, sùúrù ló gbà ó, àfi kó yá a ṣe sùúrù. Èèyàn tí ò bá gbọ́ tẹnu ẹ̀ ń sìn, báwo náà ṣe fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Ju gbogbo ẹ̀ lọ, àfi ká yáa fi àdúrà ti àwọn ọmọdé wọ̀nyí lẹ́yìn, kí wọ́n dirú kí wọ́n digba fún wa. Àmọ́ wá ọ̀rẹ́, bó ṣe lọ ṣẹ́ oyún fọ́mọ yẹn tó bá gbàbẹ̀ kú, kí ló fẹ́ káwọn èèyàn máa sọ kiri ná?
Well, ìyẹn ti dàfí ẹ̀yìn past tense ni. Hello, my baby. Fikayomi, how are you? Are you okay? Do you like our environment? Good. What do you want me to buy for you? You like teddy bear, abi? Like cat shape, abi? Good girl. That's my girl. Don't worry. Tomorrow I will buy it for you. My fiki fiki. Pẹ̀lẹ́, my dear.
Ìyá àtọmọ.
Àwa nìyẹn. Tí ẹ gbọ́, màmá ẹ̀ ń kọ́
Ìyá ẹ̀ ló béèrè bẹ́yẹn, ó máa wà lé ọkọ ẹ̀ níbi tó ti ń jayé.
ló bá tán. One man, one wife.
Aya ọmọ mi, ọmọ mi ni. Ìyá ọkọ mi, ìyá mi ni. Ìran mẹ́ta, ìran.
Hello, mummy.
Ohun tí màá ṣe
Mummy, ẹ wò, Jọláyẹmí ò wálé o.
bẹ́ẹ̀ fowó.
Mummy kò tí ì dé.
Aya ọmọ mi,
Ẹ wò, ó ti sú mi. Ó tiẹ̀ ti wá sú mi báyìí. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ báyìí. Ó ti sú mi.
tí mo ṣe kúkú yé mi, ẹni àbójú òkun lè ní mí.
Ó ti sú mi. Ẹ bá pè é.
Ìran mẹ́ta.
Ẹ wò, ẹ bá mi tí ẹ pé bóyá ó máa gbé kọ́ yín. Mi ò ní lè sùn lálẹ́ yìí báyìí. Mi ò ní lè dá sùn. Mi nìkan mo wà lé.
Ìyá mi ní ìran mẹ́ta.
Ó dá, mo ti gbọ́. Mo ti gbọ́ yín.
Aya ọmọ mi, ọmọ mi ní.
Mo ti gbọ́.
Ìyá ọkọ mi, ìyá mi ní. Ìran mẹ́ta.
Ó máa gbé.
Ìran.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Olúwa ló rán mi sí yín nípa ẹnìkan tó súnmọ́ yín gẹ́gẹ́ bí iṣan ọrùn. A fi rán mi pé kó ṣọ́ra fún ìbínú, kó sì mọ̀ pé ìyá rẹ̀ ní àjẹ́.
Ah, Jọláyẹmí. Jọláyẹmí nìyẹn. Ẹ̀hẹ́n.
Ewu kan wà níwájú ẹ̀, ẹ̀yin lẹ́ ràn lọ́wọ́ láti gbà àwẹ̀ ọjọ́ 11.
Lọ́nà wo?
Ṣùgbọ́n tẹ́ ẹ bá wà nú àwẹ̀ náà, ẹ lè sọ fún tàbí kẹ́ ẹ má sọ fún, kí ewu náà ò lè kúrò níwájú ẹ̀.
11 days fasting and prayer.
Bẹ́ẹ̀
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan, alàgbà. Ṣé mo lè explain fún, mo lè sọ fún un?
ẹ lè sọ fún tàbí kẹ́ ẹ má sọ fún, èyí tó bá tinú ọkàn yín wá ni.
Ẹ ṣé gan.
Àlàáfíà Ọlọ́run kó máa bá yín. Jésù.
Báwo lẹ ẹ yẹ kí n gbé yín?
Ẹ báyìí ni mò ń lọ.
Ṣé báyìí lẹ
Jọláyẹmí, sórí béèyàn bá dárin lóko tí wọn ò jí ọ jẹun, tó dárin lódò tí wọn ò jí ọ wẹ̀, kò yẹ kírú ẹni bẹ́ẹ̀ ò tún délé kọ́ mọ́ sọ fara lé pé iṣẹ́ gbèrè àbẹ́ gbèrè bórin ọ̀bá fún tọ̀hún lẹ̀, ó yẹ kí tọ̀hún ó forin lẹ̀ mọ̀nàkà ẹ̀. Ẹ wo, mo fẹ́ o sinmi àǹdọ̀rẹ́ kọ̀kọ̀ o, kó lè bá àrí ìyọnu ìyá rẹ̀. Sórí bọ́ ọba lè ṣe sùúrù, èèyàn ò ní gbé àwòrán gẹ̀gẹ̀gẹ̀ títí kọ́ mọ́ fi tì í bì kan o. Wọ́n ṣe ra rẹ lóhùn o, torí bọ́ bá ń bá a lọ báyìí, ọ tara ìyá rẹ àti obìnrin rẹ, ọ tara wọn dáràn o. Ọlọ́run ní jẹ́ ọ dáràn o. Mo fẹ́ kó o ṣe sùúrù dáadáa tí mo ní sọ fún ọ nù.
Ẹ ṣe gan sa. Ṣe rí ibi tí mò ń bá ọ̀rọ̀ lọ gangan lẹ sọ̀rọ̀ dé yẹn sá. Ṣe rí ìṣesí mọ́mí àti Fisáyọ̀ nílé yẹn kò yé mi mọ́. Ó ṣe làwọn méjì ṣe bíi pé bí àwọn jọ bá èṣù múlẹ̀ àbí pé bí wọ́n jọ bá èṣù jẹun. Ẹ̀yin náà mọ̀, àárín wọn ò ṣe rí. N tó wà lára àwọn méjèèjì anybody ò lè mọ̀. Ó dé ń bá mi. Ẹ̀rù ń bá mi náà.
Bó o ṣe sọ̀n lórí, àmọ́ wọ́n ló lé gígí tí ò gbọ́dọ̀ máa ṣeré òkò. Ọmọ pé táfọ́jú bá ti pé tó ọba lẹ̀mí wọn lé, ó ti tẹ nǹkan mọ́lẹ̀ ni, ó tẹ nǹkan mọ́lẹ̀ ni. Ìwọ ló wá fi sùúrù kọ́rọ̀ rẹ̀. Àdúrà tèmi ń gbà ni pé kíyàwó ẹ̀ kó finú ṣoyún, kó fẹ̀yìn gbọ́mọ pọ̀n, kó ìyá rẹ̀ ó lè jogun omi. Sórí àṣírò náà dálẹ́bi, ọ̀rọ̀ abiyamọ ló náà ń ṣe. Orí wọn ní màálù ń sáré, Fúlàní ń pọ̀ ṣẹ̀ṣẹ̀, eré Gánà méjèèjì ń sá. Ájú ọmọ ni àlè dálẹ́bi. Sọ̀rọ̀ mi yìí ọ, ọ wá ṣe sùúrù tí ó pọ̀, ó dẹ̀ kún fún àdúrà, ó kún fọ́pọ̀lọpọ̀ àdúrà dáadáa. Àmọ́ sórí tó o bá lọ lónìí, ọ padà wá. N ó mú ọrin àwọn ìrìn àjò kan lórí ọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀.
Ẹ ṣé gan ni sá. A máa rí yín bá, a máa rí yín bá. Máa rí yín bí ọ̀sán.
Àì kíní yọ kíní inú agolo tó ọmọ bẹ́ẹ̀ mi rántí ó ti tán o.
Ẹ ọ̀ ẹ máa rán bìgòrò sí yín.
Mo sì ń lọ mọ̀ ń bọ̀ rí ya. Ìṣe láàrètí retí yìí o, o sì mọ̀ pé kíní aláago bàbá pé ọ̀bọ bá wù ọ́ ló gbé, o lè mọ́ gbé ńgbà mí.
Ọkọ mi, olówó orí mi, ayọ̀ mi, ìfẹ́ mi, ọmọ ajílàlà aṣọ, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin, ọmọ ògèrèsé, ọmọ wòyíra, wòyíra kó má bàa rẹrúkẹrú, ẹrúkẹrú àbílàlà lẹ́nu.
Wẹ́rà kó má bàa rẹ̀rúkẹ́rú, ẹrúkẹ́rú abilà lálẹ́ nu. Now tell me something. I know it. Mo pé tó bá ti di pé òun sá mi àbọ̀ òun kì mí, something is cooking. So tell me what you want from me. Ah, mo ibi tó ti ń bọ̀. So ibi tó ń lọ gangan mo fẹ́ mọ̀ sí.
Kí ni? Ṣé o like it?
Oh, wow, mo like ẹ.
So.
Kò mọ̀ ẹ́ pé ò lè dédé sàmì àbí dédé kì mí náà tí ò bá nídìí. But that case now, tí kí n máa wá ṣe padà fún mi. Ìfẹ́ mi, ìyàwó mi, ọ̀rẹ́ mi, ẹnì kejì mi,
This life is beautiful. Some are wise and some are fools.
ọmọ Ọlálọ́mí, Ọlálọ́mí ọmọ abíṣújọ́rúkọ, ìjà kátàkìtì mẹ́tò tọ̀fà, ìjà kan ìjà. Mọ́mì, ṣé mo pẹ́ nílẹ̀ máa sọ pé àjọ tó pẹ́ tí ó tù ní wa, but eventually ẹ wọlé.
Ṣé yẹn ni pé mi tí mo dé sí mo ti wá tu yín àbí?
Mi ò sọ bẹ́ẹ̀ o, mi ò sọ bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ ẹ̀mí kan fi pé wá kí mi àti àwọn mi ní some quiet time and all that. Kakọ́ dá wà kálẹ̀ ṣe that's all matter.
Ẹ̀yin pòwe gan o. Ẹ Fèmí nìkan sílẹ̀ nulẹ̀ látẹ̀kùn. Ẹ̀yin jókòó sí ibà ẹ̀ ń ṣe fàájì. Ó dáa o, ẹ wá dìde báyìí sìn. Kẹ́yìn náà ṣe kí ni kẹ́ ẹ wọlé lọ torí èmi náà fẹ́ bọ́ ọmọ mi sọ̀rọ̀.
Ọkọ mi, mọ́mì ní kò excuse wa, èmi àti ìyá mi fẹ́ sọ̀rọ̀.
Jésù Olúwa, So ẹ jọ plan ẹ ni. It's okay. Well, wọ́n á fi yín lẹ̀. Ẹ sọ̀rọ̀ tó mọ̀ tí ya. Ẹ fẹ́ ní mi àbí?
Yeah.
Kò sí wàhálà.
Àyí tẹ́ṣe yẹn náà ti tó, ẹ dìde ńlẹ̀.
I'm double sure pé by the time tí wọ́n máa parí discussion ni, ẹ bá mi ní Instagram live picture.
Insta ṣe kí ni? Ẹ dìde, ẹ má fi yẹn halẹ̀ mọ́ wa.
Instagram, má try ẹ̀.
Oníyẹyẹ.
Mọ́mí, àwọn ọmọ tó wà lórí Instagram yẹn wọ́n bad gan-an.
Ó má dá lóhùn jàre, kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Àwọn olówó lórí Instagram pé àwọn ọmọ yẹn ẹ̀mí wọn ò gbé charisma wọn gan ò tó bẹ́ẹ̀.
Mọ́mí, ọ̀rọ̀ yìí ò máa yé mi mọ́. Kò ń dàbí àlá lójú mi ni, ṣẹ́yìn ò kíyèsí ni.
Ṣé yẹn lójú tiẹ̀? Wò mí ọmọ mi, ṣe báyìí, fọkàn ẹ balẹ̀. Wọ́n lẹ́nìkan kì í gbà kàtà lọ́wọ́ akitì. Ẹ ó mọ̀ ọjọ́, ó mọ̀ ọjọ́, bàbá rẹ ló po nílùú, bó bá ṣe wù ẹ́ ló lè gbẹ́sẹ̀ rẹ̀. Ó ti di dandan. Èmi ti gba nǹkan tó lóun fẹ́, ó dẹ̀ di dandan kóun náà gbà tí mo bá fẹ́ ni. Kò sí wàhálà nù yẹn o. Ọlọ́run ò ní já gbúrò lábìrì síra wa.
Àmín.
Ọmọ máa wòrán tiẹ̀, kò séwu.
Ilé ìtàtẹ̀sán dà. Mọ́mí, nǹkan tó promise mi pé máa fún mi.
Bẹ́ẹ̀ tí ẹ rí, mo jẹ́rìí ẹ̀, tó bá dọ̀rọ̀ owó báyìí ò ní gbàgbé láéláé. Problem kékeré kan ló wá wà. Lọ́wọ́ tí mo wà yìí, owó pọ̀ lọ́wọ́ mi. Gbogbo tó wà lọ́wọ́ mi náà yóò ju bí 200,000.
200,000. Màá manage ẹ̀.
Really?
Ẹ ṣe wọ́n.
Ìran mẹ́ta, ìran mẹ́ta, ìran mẹ́ta, ìran.
Ẹ káàbọ̀. Ilé o, ẹ ló wá. Ẹ káàbọ̀ mọ́. Báwo ni? Báwo lọ?
Ah, ọ̀hún dùn. In fact, màmá yà bínú gan, wọ́n náà mọ̀ pé ní ìbínú ni wọ́n. Wọ́n á bínú tó pọ̀ gan. Kò sí nǹkan tá a sọ tó wọ́n kọ yarí. In fact, bàbá yìí kiri try gan o. But at the end of the day, wọ́n padà gbà sí wa lẹ́nu.
Ìyá ọkọ mi ti gbà.
Ọ ọ ti ẹ kò trust wa.
Ìyá ọkọ mi ti gbà. Ó ti gbà.
Àbí mo parọ́ ni?
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ ṣé o. Ṣé ṣé.
Bàbá yìí kiri kan ti lọ sílé ní Ẹ wọ́n ti lọ sílé.
Ó ti lọlé.
Báwo ni kí nìkan tí a lè rí jẹ báyìí?
Mo ti prepare oúnjẹ bá a ti jẹun.
Ó ti jẹun àbíbí. Ń bọ̀ wá.
Ọ̀rọ̀ ṣé mo lè ṣe o. Ẹ ṣe ojú òní tí ìyẹn ẹ̀kọ́ àgbálẹ̀ ni o.
Dámi, Dámi, Dámi.
Mo dá yín lóhùn ma.
Ẹ̀mí ló mọ̀ pé ọ́.
Ẹ̀mẹ́ta ni.
Látàárọ̀ tá a ti lọ, ìyá kan rí ògbà o. Bá a ṣe sọ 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 tó bàbá kékeré bínú lọ ni.
Tèmi bá.
Wọ́n láwọn ò fẹ́ rí, àwọn ò gbọ́dọ̀ rí ọ. Kódà ọmọ ọwọ́ rẹ̀ yìí, olódì rẹ̀, ìgbà tí ọba ìta aago 8 àárọ̀ ọ̀la, òkú rẹ̀ ní fún
Yéè! Mo padà ṣẹ̀ sí.
Sóò ní mọ̀lẹ́bí ni.
Mo sí tòsí.
Níbo wọ́n wà? Ó sì mọ̀ pé ìyàkọ̀ rẹ̀ burú. Kò sẹ́ni tó lè bá a sọ̀rọ̀ tí ó gbọ́. Ó lóun ò gbọ́dọ̀ rí ọ.
Àmọ́ fẹ́ Òkú Bọ́lájí, ẹ̀dẹ̀ ń tọ̀ mí, kí ló dé ìparọ́ fún mi? Ẹ̀dẹ̀ ń tọ̀ mí pé wọ́n ti gbà.
Ẹ Iyolóbi, Iyolóbi, tí ẹ sẹnu sọ́nsọ́ yẹn, á ẹ kì í ṣe yẹn dáadáa o. Ẹ lè kọ́rọ̀ sínú, àgbàlagbà máa ń sinú kodoro ni, ó yẹ kọ́rọ̀ wà nínú yín. Mo rò pé ẹ ní làákàyè ló jẹ́ kí n mú ní ká lọ náà.
Tí a máa parọ́ fún ni. Ọ̀rọ̀ kú leléyìí, abiyamọ lèmi náà. Ìyá kọ̀ rí ọgbà. Ọlọ́run má jẹ́ àfojú sunkún ọmọ.
Ìwà ni kíni, ìwà ni kíni, gbogbo sọ yẹ kẹ́ sọ orúkọ yẹn. Ẹ wò bí mo ṣe ń wo yín, inú yín bí mi.
Mo fara mọ́.
Inú yín bí mi gan, ó yẹ kúrò mi báyìí. Mo ní ká kúrò lẹ́nu.
Ẹ má jọ lọ, ìṣàánú mi.
Ẹ wo wọ́n ṣe rí, wọ́n rí bántú bántú.
Tá mo fẹ́ pé Òkú Bọ́lájí.
Máa gbọ́, máa gbọ́, tó tọ́ ni. Mo rò pé kí n jẹ́ kí ara ẹ ọba dáadáa kí n wá tó ṣàlàyé everything fún ẹ ni. Tó tọ́ ni o. In fact, inú Jọláyẹmí ò dùn rárá.
Jọláyẹmí nǹkan bò ló wà.
Ah, ó kàn sáré mi mọ bó ṣe rìn rìn. In fact, bàbá yìí kéré bí ń lọ, wọ́n á máa gbọ́ màmá yẹn. Màmá yẹn wicked gan. Wọ́n jẹ́ kó yé wa pé tó bá ti di 8 lọ́la, nípa gbọ́dọ̀ gbé lójú ọmọ yìí wá ni. Níbi àwọn máa tún wá mú family doctor àwọn lọ́wọ́, wọ́n á bá wọn test ẹ̀.
Ah, ikọ́ mi kọ́ lọ́lẹ́bí.
Ó wrong. Ah, mi mọ bí wọ́n ṣe rìnà fún madam mi.
Irọ́ ni wọ́n pa. Ẹ ṣàánú mi, kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ yà sí i. Mi ò máa lẹ́bi tòsí.
Sásì sùúrù, wọ́n jẹ́ ká kú sílẹ̀ dé ikú. Ṣùgbọ́n. Ẹ dá mi, mo fẹ́ kó o ní sùúrù dáadáa tó.
Tó nǹkan tí wọ́n mọ̀mí ṣe yẹn bad gan, but wọ́n sá ní aṣá lè blame wọn púpọ̀ jù. Lóyún mo fi ní kí Tóyìn bá mi bẹ̀ ẹ́. Òwò náà lè ti rí náà ti ń bẹ̀bẹ̀ látàrọ̀. Kò sá lè sọ fún mọ́mí kí mọ́mí wá sọ́dọ̀ wa bí ìbá kí wọ́n wá pèkẹ́ bẹ́ẹ̀. Kò lè sọ fún wọn jọ torí Ọlọ́run.
Ẹ wo, thank God ojú yín ló ṣe lọ́jọ́ yẹn. Ẹ wo, èmi ò fẹ́ wàhálà fẹ́mi nù. Ẹ jẹ́ kó fi mí lẹ̀ kí n máa bá tèmi lọ.
Ẹ jẹ́ fi iyọ̀ sílẹ̀. Tí wọn bá lọ́ọ̀fẹ́ wọn ò ní máa sọ pé ká máa bẹ̀ káàkiri náà. After kò sẹ́ni tó máa gbarú ẹ̀ náà, but kò ń ṣe fault wọn náà. Ṣó possible kó pe mọ́ síwà kókó á máa lù ẹ́ ni? So o ò ní ìdẹ.
Ọmọ ẹgbẹ́ ẹni tí wọ́n torí ẹ̀ nà mí, ó ní máa padà pẹ̀lú. Pàdí mi, ìwọ náà dẹ̀ sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni, mo really appreciate yín. And you see, nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn kò ń ṣe fault mi. Mo lè ti pè é lórí fóònù, mo tó láti bá ẹ sọ, mo rí pé ò fẹ́ gbọ́rọ̀ ẹnu mi. Mo ṣe ní kí wọ́n bá wa dá sí. And lẹ́ẹ̀kan sí, on behalf of myself and my mom, I'm sorry. She get. Ah, wù mí kí mi àti ẹ wọlé ká bára wa sọ̀rọ̀ one on one, bóyá kí wọ́n excuse wa.
Ẹ wo, ẹ jọ̀ọ́, bóyá anything tá a bá máa sọ ká lọ sọ́ǹtà. Torí mi ò tún lè wọlé tán sí kán tó wá kẹ́sẹ̀ bò mí nù.
Ṣé wọ́n gbọ́ bí mi? Bọ́ síbẹ̀ tilẹ̀kùn yẹn pa. Wọ́n bá di kí wọ́n dúró síta ajá máa gbó wọn.
Wọ́n tẹ̀lé wọlé.
Sorry, má bínú. Má bínú. Má bínú. Oh, yé. Bí wàá ṣe yẹ túraká.
Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi o, mo ti ṣe lẹ́yà, mo ti ṣe rí.
Mọ́mì, tá a bá sá kẹ́kẹ́ ogún, ká bó àgbàjá ọgbọ̀n. Torí ẹwà ara yìí náà ni. Ẹ wò, mo understand gbogbo ìgbìyànjú yín lórí wa ká tẹ̀lé dọ́lọ́mọ láyé. Àmọ́ ẹṣin ò ní sáré kọjá kádàrá o. Ẹ jẹ́ ká dáríjì Jọláyẹmí. Ẹ jẹ́ ká fàyà àtọmọ mọ́ra. Tí ìyá tèmi gan bá wà láyé, kó lè ṣètò gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Àmọ́ oúnjẹ tọ́gà mi máa jẹ, àṣà ò mà ní jẹ. Àdẹ̀wà mọ̀ bóyá orí ọmọ náà ló máa pọ̀ mọ́ wáyé.
Mi ò fẹ́ gbọ́ yẹn. Orí ọmọ olórí burúkú wo ló fẹ́ kó pọ̀ ọmọ olórí rẹ̀ wáyé? Ṣójọra wọn ni? Ẹ gbà mí kẹ́ ẹ.
Àǹtí mi.
Ẹ ní sùúrù, ẹgbẹ́nu burúkú tí yín sọ̀wọ́, èmi àti ọmọ mi gidi la jọ ń sọ̀rọ̀. Ẹ má ti dá sí i. Wòmí tí ẹ ò jàre. Sórí ìwọ àti ẹja inú odò náà ń gbé o. Ẹni tí ò fa òkè odò ló wà. Ìwọ wá dúró lókè odò ń tiẹ̀ kó o máa wo itú tí ìwọ tèmi máa fi ẹja pa nísàlẹ̀ odò. Sọ̀rọ̀ mi yé ẹ báyìí.
Àǹtí mi, ẹ ṣì ń bínú náà ni. Kí ló dé tẹ fẹ́ joyè ìyálóde ẹ fún ṣe tán ọ̀lẹ́ Ìbàdàn tí ò láláyà àfi kankan? Ẹ wá wo torí ọmọ tẹ ṣe ń ṣe gbogbo wàhálà yìí, òun náà ló ń bẹ̀ yín látara. Jọláyẹmí fún rẹ̀, ó ti regret action ẹ̀. Àǹtí mi, ẹ̀yin náà lẹ máa búra yín ní sùúrù.
Gbẹ́nu burúkú sọ̀hún, alásọ̀bàjẹ́ òráyé ó nẹnu sọ bí aràn jẹ̀dí. Mi ò bẹ́ wí tí ìbá ṣe Jọláyẹmí alásọ̀bọ́kọ̀ tó wá ń rojọ́ fún ẹ pé kó wá dá sọ̀rọ̀ ọ̀nù ilé wa. Ẹ tó bá tiẹ̀ jẹ́ ẹbí mi, ṣé mo rún ẹ kó wá dá sọ̀rọ̀ ọ̀nù ilé mi gangan ni? Gbẹ́nu òṣì sọ̀hún o, tó bá mọ̀rọ̀ dá sí yá dákẹ́ bó ṣe wà yẹn o.
Ó dà o, àǹtí mi, kí lẹ fẹ́ gan? Kí lẹ fẹ́?
You are not talking. Ṣó gbáyé ọ̀rọ̀ tó yẹ kókó fi síwájú òun ló wá gbé wá sẹ́yìn yìí. Ó ṣe ń sọ̀rọ̀ ní báyìí. Ohun tí mo fẹ́ ni wípé òkú ọmọ yẹn ni mo fẹ́. Mo fẹ́ fi ojú mi méjèèjì rí. Ló bá tán.
Mọ́mì, òkú ọmọ lẹ fẹ́. Ẹ má má jẹ́ káwọn aráyé bá wa gbọ́ sọ̀rọ̀, ẹ má yẹ kó bá wa dá sí i, wọ́n máa sọ wá lẹ́nu.
Ohun tó bá wẹ lẹ́nu ni kó fẹnu ẹ̀ sọ. Ìwọ tí wọ́n ránṣẹ́ wá wọnú ilé lọ báyìí kó lọ sọ fún Jọláyẹmí wípé kó jáde lọ kó lọ gbé òkú ọmọ yẹn wá, mo fẹ́ rí. Àìjẹ́ bẹ́ẹ̀ yàyàyàyàyà o, inú ilé yẹn á gbóná mọ́. Màá make sure yìí pé tó bá fi ara kan ògiri báyìí á rò pé iná ń jó ni. Kó jáde kó bọ́ síta o, ó rú ẹ mú mi, mi ò fẹ́ rí mọ́.
Ẹ má jẹ́ káwọn ará ta sọ wá lẹ́nu.
Ohun tó bá wàhálà ta kó sọ, torí mi ní gbọ́ mi ní gbà.
Àǹtí mi, ẹ wo sùúrù náà lẹ máa ṣe o, àbí? Mọ́mì, ó dá ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú, ẹ má jẹ́ kó sọ wá lẹ́nu, ọ̀tọ̀ nìkan táwọn ará àdúgbò máa pè é.
Ohun tó bá wàhálà ta kó sọ, torí mi ní gbọ́ mi ní gbà. Ẹni tó bá tún bẹ̀ mí, ó máa ṣorí burúkú ni. Ẹni tó bá bẹ̀ mí, á délé bòkú ọmọ ni.
Bẹ́ẹ̀ fàyè bẹ̀ mí mẹ́ni gbọ́, bẹ́ẹ̀ fọ̀run bẹ̀ mí mẹ́ni gbà.
Ẹni tó bá tún bẹ̀ mí nínú yín, ojú máa rẹ̀ léde ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ayé ọmọ mi, ọmọ mi ní.
Ẹjọ́ ọmọ mi lọ́wọ́. Mo fẹ́ máa mú mi lọ́dún. Irọ́ ló pa.
Ẹ má pa mí lọ́mọ ẹjọ́, ẹjọ́ ẹjọ́ ọmọ mi ẹjọ́.
Máa kú pa.
Ọmọ mi.
Ó ti gbé o, Ó ti gbé mi lọ́mọ. Ó ti gbé o, ó ti gbé mi lọ́mọ. Ìjẹ́ tẹ́ tẹ̀tẹ̀.
Ta ló wà lé? Ta ló wà lé?
Ẹ má jẹ́ dágunró. Ẹ má jẹ́ dágunró. Ó ti gbé o, ó ti gbé mi lọ́mọ. Ó ti gbé o, ó ti gbé mi lọ́mọ. Ìjẹ́ tẹ́ jẹ́ tẹ̀tẹ̀. Ẹ má jẹ́ dágunró.
Hello? Hello, Jọláyẹmí.
Ẹ má jẹ́ dágunró.
Ọmọ mi, ọmọ.
Ó ti gbé o, ó ti gbé mi lọ́mọ. Ó ti gbé o, ó ti gbé mi lọ́mọ. Ìjẹ́ tẹ́ jẹ́ tẹ̀tẹ̀. Ẹ má jẹ́ dágunró. Ẹ má jẹ́ dágunró.
Ọmọ mi tó ṣe fún mi
Ó ti gbé o, ó ti gbé mi lọ́mọ. Ó ti gbé o,
Bọ́lẹ̀ tirẹ̀ jẹ́ ọjà aṣọ ẹran ni.
Ìjẹ́ tẹ́ jẹ́ tẹ̀tẹ̀. Ẹ má jẹ́ dágunró. Ẹ má jẹ́ dágunró.
Ẹ dákun.
Gbogbo mọ̀lẹ́bí.
Inú mi ti dùn sí, ọkàn mi ti wá balẹ̀ báyìí. Ó ṣe ìwúwa ọmọ ọkọ ni èmi ló jọ báyìí.
Àǹtí mi, ẹ sọ bẹ́ẹ̀ dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Màámi, ṣe mọ̀ pé aya má sàn, agbàmágbàtì àti ojú mi ní ṣe nǹkan tó wá fi mú kí aya má sàn kó gba àwọn lọ, agbàmágbàtì náà kò ní dúró ní ayé. Ojú mi ní ṣe báyìí, gbogbo wọn wọ́n jọ lọ. Màámi.
Jọláyẹmí, bàbá báyìí, bàbá báyìí, bàbá báyìí. Bàbá kékeré, ẹ sọ fún Jọláyẹmí kò gbọ́dọ̀ yìnbọn yẹn, kò gbọ́dọ̀ yìnbọn.
Ìran mẹ́ta.
Bàbá o.
Làbákẹ́.
Bàbá, ẹ wo, mo ti gbé ìkànsẹ́ ní gbé kò lé. Mo ti lọ gbọ́mọ ojú bí kan, iná lẹ́ni mọ́ gbé jù lé. Bàbá, ṣé tèmi ò wá ti bàjẹ́ báyìí?
Làbákẹ́, ó sì dábẹ́ òun. Ó sì dábẹ́ òun o. Tó o bá lọ gbé ọmọ ọ̀hún jù sílẹ̀ kejì. Nǹkan ṣe.
Kí ló dé?
Sórí ọmọ tó bí kò sí àsìkí kan lára rẹ̀ bó ti wọ́ ọmọ. Kódà tó bá gbé sínú ilé, gbogbo àwọn tó bá wà nínú ilé ni gbogbo wọn tó sì kú ni.
Bàbá.
Làbákẹ́, àbọ̀ gbọ́ àtúnṣe kan tó tún wà. Bóyá tó o bá lẹ́nìkan tá a mú kádàrá ọmọ tiẹ̀ tá a gbé fún ọmọ tiẹ̀, ṣùgbọ́n tí ọba ṣe léhùn kò lè ṣe o.
Tèmi bàjẹ́.
Kò lè ṣe o.
Bàbá.
Kọ́mọ jẹ́ pé ọmọ ọ̀tọ̀rọ̀ jẹ́ o.
Ó dà, bàbá, ṣé bí àwọn kan wà ní àyè tán máa ń bímọ síbí, ṣé ẹ lè lọ àsìkí nǹkan fọmọ tèmi kọ́mọ mi fi gbélé ayé rọrùn ni?
Làbákẹ́, kò rí bẹ́ẹ̀. Ẹni tó bá finú fẹ́ dùn tó fà rẹ̀ kalẹ̀, òun la lè ṣe o.
Tèmi bàjẹ́.
Nítorí pé àwọn tèmi ṣèkà o. Òrè ni wọ́n ṣe, wọn ò ní ṣe kà. Bílẹ̀ bá di bí ìpàdé dọ̀hún o.
Orin tí babaláwo kọ fún mi nù. Láti ìgbà tí mo ti wá gbọ́ ọ̀rọ̀ yìí ni mo ti ń fi ìbànújẹ́ sùn láti àárọ̀ títí dalẹ́. Ìbànújẹ́ ń bá mi gbé ni. Àmọ́ ṣé wàá dáa kó o bímọ kí n má yọjú sí ẹ?
Kò dá lóòótọ́.
Rí ẹ ni, mo sì mọ̀ pé ìwọ nìkan ṣoṣo ni ọ̀rẹ́ ìmùlẹ̀ tí mo ní. Ọ̀rẹ́, láti ìgbà tá a ti bí Jọláyẹmí, àti ìgbà náà ló sì ti ń bá mi lùgbà. Mo ń tọrọ jẹ, mo ń tọrọ mu, mo tún ń tọrọ ná, mo tún ń tọrọ lò. Tí mo bá tún wá jàjà tọrọ owó tí wọ́n fún mi ní owó, á tún sọnù. Mo ń tọrọ aṣọ wọ̀ ni, oúnjẹ aláàánú ní bẹ́nu mi báyìí. Torí ẹ̀ náà mo ṣe ní kí n wá ṣẹ̀dùn ọkàn mi fún ẹ.
Tẹ̀tẹ̀ ń pòpó lọ́rọ̀ oníkálukú, oníkálukú àbí tiẹ̀ lára. Ibi adìẹ ti ń sunkún àìléyín, níbẹ̀ làjànàkú náà tó ti ń sunkún àìrétèbó tiẹ̀. Níbi àwọn kan ti gbé lówó, tí wọ́n lọ́lá, tí wọ́n tún bówó ńlé, tí wọ́n tún sọmọ wọn ní Bọ́lá ńlé, níbẹ̀ làwọn ò ti gbé níyì. Ebelédùà tó ṣẹ̀dá ara bí eléwé, òun náà ló tún ṣẹ̀dá ara bí aláṣọ. Ọ̀rẹ́ mi, ibi tí ìbànújẹ́ tiẹ̀ parí sí, ibẹ̀ ni títọ́jọ́ tèmi ti bẹ̀rẹ̀.
Lágbára o.
Ọ̀rẹ́ mi dàbí àgbàdo onúgò ni, èyí tádìí ẹ fojú rí ṣùgbọ́n tẹnu rí ọ̀kan. Torí mo fojú rọ́lá, mo sì gbọ́ nípa ọlá, ṣùgbọ́n kò tóbi lọ́wọ́.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Ìyá mi, omi elépè ń sẹ́kẹ̀ lọ́jọ́ tí ò filẹ̀ ṣaṣọ bora bí aṣọ lọ́jọ́ kìíní Àbámẹ́ta oṣù Ṣẹ́ẹ́rẹ́. Wúre fún mi, àmọ́ kọ́kọ́rọ́ kan ọmọbìnrin ajá jẹ́ ọ̀rẹ́ mi. Kí ni wọ́n ń wọ káàkiri bẹ̀? Adúrú kìí tẹ́ gbé lélẹ̀, adúrú kìí lẹ́rù. Ìgbà tẹ́ni gbé wọn ní ìyá mi.
Ìgbà òun ní o, ẹbọra ṣògbò ló fi tàyà mi lọ́rẹ. Nígbà Ọlọ́run gbé bí tí ṣe dé. Ìyá mi ọ̀bọ́kùnrin, obìnrin mẹ́ta ni ìyá mi bí. Òkú tó kú sóko là wá ní òkú dáa. Ẹni òrù náà mọ̀ tó rù kọjá lé. Ọlọ́run ò ṣètè obìnrin náà tó ní. Èyí ló jẹ́ tí òjé gbá yìí ó wúlò fún mi láti lò.
Ìyá mi, bẹ́yìn sì bí ọmọkùnrin, kí wọ́n ló dé ìgbégbá ìfọmọkùnrin tẹ́ bí.
Ọ̀kàrẹ̀ àjílé, mo bímọ ọkùnrin lóòótọ́ bó ṣe wí. Àmọ́jọ́ náà lọ́hùn láfúnmọ́ lọ kálápàtà. Láàárọ̀ ọmọ bá ń ṣe mí, mo wo wájú ń ọ̀rẹ́ nìkan, mo wẹ̀yìn ń ọ̀rẹ́ nìkan, mo wọ̀ tó ń ọ̀rẹ́ nìkan, mo wò sí ń ọ̀rẹ́ nìkan kan àfọlọ́hùn. Àjílé, ni mo bá lulẹ̀ ni mo bá dákú gbọ̀nrangandan. Ńgbà ń yájú ilé mo bára mi, ọmọ nìkan mo rí, n ò rólubi ọmọ.
Ìyá mi, kí wọ́n ní tí pẹ̀lú ti olubi ọmọ? Ṣé bí èkejì ọmọ náà pẹ̀lú olubi ọmọ? Kò sí nǹkan tẹ́ fi ṣe náà tẹ́lẹ̀. Ebi èkejì ọmọ wọn máa ń sin náà tó bá ti bí ọmọ tán ni. Àní ọmọ ọkùnrin tẹ́ bí ẹgbẹ̀gbà fún.
Àjílé, ọmọ èké ń sí ọ. Olubi ọmọ yìí gangan ìlà gbọ́dọ̀ kó sínú gbáì tí ó jẹ́ nǹkan ètùtù tí ó mú nǹkan yìí ṣiṣẹ́. Èmi ò rí kankan o. Ìran 16 ìní ó sì là tí ó lálùyọ tá a bá rí nǹkan ìṣe.
Pẹ̀lú ògo Ọlọ́run ìyá mi, ìran mẹ́ta wọ òsì wa nítòsí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé bí tí má ti bí ọmọkùnrin, Ọlọ́run ó gbà bẹ́ẹ̀.
Àjílé, wọ́n ṣàdúà fún ọ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba, pẹ̀lú ògo lọ́wọ́ Ṣògbòṣẹ̀kẹ̀, oyún inú rẹ̀ ọkùnrin ló fi bí.
Àmín.
Tọ́já sí pé tọ́ ọba ti bí olubi rẹ̀ ó gbé sínú gbáyìí. Níran mẹ́ta ọ̀bá mọ̀ ní tòsí mọ́.
Ìyá mi ṣe parí gbogbo òwúrẹ̀ fún mi ló bá gbẹ̀mí mi, ìyá mi sì jáde láyé. Àmọ́ gbà tí wọ́n bojú wò tí wọ́n bojú rí nírètí pàdúrà tí ìyá mi gbà fún mi ti gbà, ọ̀rọ̀ mi bá domi tàbí sẹ́yìn díẹ̀ tí ò mẹ́yìn díẹ̀ láà. Kíkí tí wọ́n ó kì mí kú ewu ọmọ, obìnrin ni mo bá lẹ́gbẹ̀ẹ́ mi, obìnrin ni mo bí wọn ò bọ́kùnrin. Inú mi bàjẹ́, ìrònú gorí ọkàn mi, mo bẹ̀rẹ̀ sí ní rèròkèrò. Ní ọjọ́ mọ̀ pé láti ìjẹta tí mo ti bímọ, n ò tí ì fẹnu kó oúnjẹ, kódà n ò fọ́mọ ọ̀hún lọ́yàn. Ibi tí bànújẹ́ gorí ọkàn mi dé, èròkèrò ní ní gbogbo ọgbà. Torí pé ìdí ọ̀la tí ìyá mi fi hàn mí ò padà jẹ́ tèmi bọ́.
Mọ́mì Fisáyọ̀. Mọ́mì Fisáyọ̀. Ọmọ yìí ń ké. Mo pẹ̀tẹ̀ pẹ̀tẹ̀ kò dákẹ́.
Lọ fún táyà rẹ àbí kí ni ayé mi sí fún.
Omi náà ni mò ń mu láti jẹta.
Ọ̀sọ̀ àsọ̀fọ̀ pé mo gbomi mọ́ ni èbí tọ̀ náà ní ètò àní ọlọ́ọ̀rẹ́ rọ́ mi sí fún ọba sì bá ń já ní ti táyà rẹ àbí kí ni. Ìjọ láti afọlúwẹ̀ ọ̀nà nù gbọ̀ngbọ̀rọ̀ lárò pé yóò gbé sídìí pẹlẹbẹ ló mú wáyé, kò wúlò fún nǹkan kan. Bẹ́ẹ̀ sì ni kíní yí ọ̀rẹ́ mi kò lè sí mi mọ́. Ó ti bá gbogbo ẹ̀ jẹ́ ọ̀la ti dágbére báyìí. Èyí ọkọ tó lúwa rẹ̀ ó bí náà nù. Ó ní mo lè bí mi mọ̀ lẹ́yìn èyí ò tí má ti bí ìgbà ní ìsìn àtòjògùn rẹ̀ fẹ́ lómi ní ẹlòmíì ní ọmọ gbé lọ.
Ọ̀rẹ́ mi, orí bíbẹ́ kọ́ lóògùn náà rí. Àmọ́ mo lọ́nà àbáyọ kan. Ó ṣeé ṣe ká gbọ́nà Àbújá dọ́nà Àbújá.
Fún ìrọ̀rùn àwọn méjèèjì náà ni.
Lọ́nà wo ọ̀rẹ́ mi?
Wọ́n bá mú àbá wá wípé ká padà lọ sọ́dọ̀ babaláwo tó bá mi dífá ọ̀sẹ̀ Jọláyẹmí nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bí. Pé bóyá tá a bá gbé placenta Jọláyẹmí sínú igbá yìí, ó lè yí kádàrá ẹ̀ padà sí rere. Nígbà tá a máa dọ́dọ̀ àwo, èròǹgbà mi bá papọ̀ mọ́ nǹkan tí ifá tí wọ́n dá fún wa. La bá ṣe bẹ́ẹ̀, èyí ló mú mi ṣe ìlérí fún ọ̀rẹ́ mi Àjílé.
Ibi awilade yìí o, Làbákẹ́, Àjílé,
Ó bàbá.
Ǹjẹ́ o.
ṣé ẹ ti tẹra inú dáadáa?
Bàbá, a ti tẹra wa nú dáadáa. Ṣé bí kí ọmọ tèmi kó ti fọmọ àjílé ṣe aya ni? Bàbá, kò sí wàhálà.
Tó bàbá, bó ti ṣe jẹ́lẹ̀ tí gbọ́ lẹ́nu ọ̀rẹ́ mi Làbákẹ́. Torí pọ̀ rẹ̀ múlẹ̀ gidi ni wá. Mo sì ní gbàgbọ́ wípé kó lè dà mí láéláé.
Bẹ́ẹ̀ ni.
Ó ti rí lówó.
Tó ìmùlẹ̀ àwọ̀ ayé, ìmùlẹ̀ àwọ̀ ìyá mi òṣòro mọ̀nìgà. Eégún tó bá ń dalẹ̀, ó ní dandan ká sọ bọ́ lójú ẹ o, nítorí pé ajá tó bá dalẹ̀, ajá òun di ajá tí ó gbókú. Ẹ ìjọ tẹ́ ẹ bá dalẹ̀ wàhálà ni o. Ohun tó bá sì dé kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ríta mọ́. Eléyìí ti dìmùlẹ̀, ó sì ti dáwó tó, nítorí pé kékeré la kátà kéré tí ń fi ń ṣe ọkọ̀ ojú. Ẹ mọ́ wò pé bóyá ó kéré o, ẹ kẹfọ́ bà kó sá ti kẹnu ẹ̀yin méjèèjì ó yá. Tó ìkìlọ̀ wá wà mí báyìí o, kẹ́ la etí yín kẹ́ ẹ gbọ́. Ṣé ẹ mọ̀ pé a ti gbé olubi tẹnìkan sí inú gbá, ó sì di dandan káwọn ọmọ yìí kí wọ́n fẹ́ra wọn.
Kékeré nìyẹn.
Tí wọn ò bá fẹ́ra wọn, èyí tọ́jọ́ kùnrin ò ní fọkànbalẹ̀, èyí tọ́jọ́ obìnrin ọkùnrin kò ní ní fọkànbalẹ̀ o, àfi kí wọ́n fẹ́ra wọn.
Ìyẹn ló kéré jù torí dandan ní ká fẹ́ra wọn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ṣé wàá mọ̀ pé ayé ọ̀làjú náà látó ti wá ń wà ní ìsìn.
Bẹ́ẹ̀ ni.
Àìbámọ̀ tí kan nú àwọn ọmọ yìí tó bá lọ jẹ́ pọ́ lọ di arìnrìn àjò tàbí tí kan nú wọn bá ṣẹ̀fẹ́ ní òun fẹ́ ṣe bákan lọ́jọ́ iwájú, kí ni nǹkan tá a lè ṣe gan-an ní pàtó tá a fi lè mú wọn papọ̀ sí ọ̀dọ̀ ara wọn gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó?
Eléyìí ò lè ọ̀sá mọ̀ pé olubi tọ̀dọ̀ tiẹ̀ la gbé sínú gbá tiẹ̀, dandan ni wọ́n gbọ́dọ̀ wá ara wọn kàn ní, nítorí pé wèrè báyìí wọ́n ní í ṣe wúrẹ́ tí ń fi wá kọ́ kí o. Kódà kí wọ́n mọ̀ sílẹ̀, kí wọ́n lo òkè òkun, dandan ni wọ́n gbọ́dọ̀ wá ara wọn kàn. Ẹ̀yin ìyá tẹ̀yìn ìjọba tó wá sí lọ́dọ̀ wọn tẹ̀ ti rí ayín tipẹ́, níjọ́kíjọ́ tó bá ti ń dé tẹ̀ ń fojú kẹjú tójú yín ṣe mẹ́rin, àmì alágbọ̀lọ̀ sọ yín náà.
Ìyẹn ti dáa.
Gẹ́nu.
Bá a ṣe jọ tọ́jú ọmọ méjèèjì papọ̀ rèé títí tí wọ́n fi pé ọdún 6. Àìsàn ńlá kan ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi Àjílé. Mo bá gbéra láàárọ̀ ọjọ́ kan wípé kí n lọ kí. Nígbà tí n bá débẹ̀.
O rí tí mo torí rẹ̀ pè ọ́. Lórí ọ̀rọ̀ Fisáyọ̀ ni o. Dákun bá mójútó, dákun ṣàánú mi. Má jẹ́ ọjọ́ Fisáyọ̀. Torí àìbá mọ̀, iná lè dilẹ̀ lẹ́yìn asunsun jẹ́. Má jẹ́ yá ọjọ́ Fisáyọ̀ o.
Ọlọ́run ò ní jẹ́ kí iná dilẹ̀ lẹ́yìn asunsun jẹ́. Àwa méjèèjì báyìí lájọ fún àwọn méjèèjì fúnra wọn gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Àmọ́ mo ti débi ṣe díẹ̀ n ò rí Fisáyọ̀.
Má bínú ọ̀rẹ́ mi pé n ti sọ fún ọ. Ẹ bá àbúrò mi láàmú lọ sábẹ́òkúta pé kára mi ó fi yá gbà torí ààyè tí mo wà. Wá dákun o. Fisáyọ̀ ò gbọdọ̀ lórogún o. Kò gbọdọ̀ bá ń lé, kò sì gbọdọ̀ nílé. Má jẹ́ ọmọ mi ọlọ́ba kan o. Má jẹ́ Fisáyọ̀ ọlọ́ba kan o. Sọ mọ̀ pé torí ọmọ mi náà ni mo fi ṣe gbogbo èyí tí mo ṣe fún ọ yìí o. Torí kí Fisáyọ̀ lè bá dọlọ́lá ni o, ni mo gbé fún ọ.
Ìran mẹ́ta kan kì í tó ṣe. Àjílé, mo wá ń dá májẹ̀mú fún ẹ báyìí. Mo ń ṣèlérí fún ọ wípé Fisáyọ̀ ò ní ní ọba kan, kò ní lórogún. O gbogbo dúkìá tí ọmọ mi bá ní, Fisáyọ̀ ló máa jẹ́ aláṣẹ lórí ẹ̀. Mo wá ń fi àsìkò yìí sọ fún ẹ wípé ikú kankan ò ní ọ pa. Ṣé o ti gbọ́ ọ̀rẹ́ mi?
Aṣẹ́gun o, ó ti di ìmùlẹ̀ o.
So nǹkan tí ẹ̀ mú pọ̀ tó báyìí. Láti ọdún yẹn dẹ̀ keep away from me. Ẹ tí ẹ jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Kódà wọn ò gbọ́ rí.
Ha!
Wọn gbọ́.
Kẹ́ òkú ọ̀rọ̀ ọmọ, òkú àfọmọnìyàn ṣe, òkú ilẹ̀ ọ̀rẹ́ tó. Ẹ̀yin kìí ṣe gbogbo èèyàn ní rí bó ṣe rí yìí. Sẹ́ni tí ó bá gbọ́ tẹnu ẹyẹ yóò sọ pé ẹyẹ oko kàn pàtó lásán ni. Kò ní mọ̀ pé lọ́rọ̀ tẹ́yẹ oko ń b'Elédùmarè sọ. Ní gbogbo wa láfo rẹwà mú ọ lájẹ pé bó o lè yẹn ṣe lè dájú tó báyìí. Àwa mọ̀ pé ó ní tí ń bẹ lábẹ́ ọdán tọdán fi ń dán. Mo kí ọ o, òkú ọmọ ṣe, òkú ilé ọ̀rẹ́. Ọ̀pọ̀ èèyàn ní rí báwọn tó yẹ pé lù bámúbámú mo yó ìní ọmọ lù ń wọ́n mọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnì kọ̀ọ̀kan tó ṣe pé wọ́n ó joyè ọ̀tá fàsókè yìí dé borí. Àmọ́ irú ẹni bẹ́ẹ̀ bọ́ bá ayé ò rí wọn, Elédùmarè ń wò wọ́n. Ọ̀ wá torí pé ọ̀rẹ́ rẹ kú, kọ́ wá torí rẹ̀ kọ́ da ẹrù rẹ̀ ta. Wá fàjọláyẹmí mọ́ra, àwa fi ń fojú kàwú ọ̀. Àròpọ̀ fẹ́ràn ọmọ tó bínú ni. Ó dá mi lójú pé Elédùmarè ó san ọ́ lẹ́san. Ọmọ inú sì fi inú soyún, yóò fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ẹ̀lẹ́ ọ̀kárí ẹnujú yín o, ẹnujú nù. Ọlọ́run bá ní dẹ́kun ìbànújẹ́. Ọ̀rọ̀ dùnú ní ọmọ ṣẹlẹ̀ nú ẹbí. Ẹ dákun.
Ẹ wo olórí ẹbí, kí ni nǹkan tá a tún lè ṣe? Ẹ̀yin náà wo ọmọ tó yẹ kí Jọláyẹmí fi ṣeré, òun náà là ń wò nílẹ̀ yìí.
Rèé o, ọmọ pé yóò ṣe sùúrù.
Orí mi ẹlẹ́dàá mi, mo máa gbìyànjú nítòótọ́ kọ́mọ mi bá lè ráyé gbé o. Ìyàwó tó tún wá fẹ́ ọ̀dọ́ ni òbí mọ́ yìí. Wọ́n lọ ọmọ tó tún yẹ kó gbẹ̀yìn mi ni mo tún ní kó lọ fi bínú padà nù nítorí wípé mo fẹ́ mú lè rí jẹ fọ́rẹ́ mi. Ẹlẹ́dàá mi ò wọ́n lọ. Ǹjẹ́ mo lè rí dáríjì báyìí?
Màámi,
Ẹ ṣe sùúrù o, ṣe sùúrù o.
màámi, ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ yín gan fún gbogbo nǹkan ṣe fún mi. Ẹ ṣé o.
Ah! Mo fẹ́ o.
Ìyá Jọláyẹmí, o ò gbójú òkè mi.
Ọmọ mi rè mọ́mí ẹ̀ pa ọmọ yín eléyìí o. Ọmọ yín nìyẹn, kò sí nǹkan tó ṣe é.
Jọláyẹmí.
Kò sí nǹkan tó ṣe ọmọ mi.
Àjísọlá ọmọ kẹ́lí ògùn. Òkú bá tàkà àjàwàrà kò tẹ́mi náà mọ̀ bá torí ẹni wá.
Ọmọ mi, ọmọ mi.
Ọdún mọ̀mọ́ dúpẹ́ mọ̀ ṣe òkú ọ̀run tẹ́ sùn o. Wá dàpọ̀ ìyá Jọláyẹmí. Nígbà tó wá lọ rèé mú mọ́jínádù tó gbé sí obìnrin mi ní orí. Ẹ dẹ́kun sọ kí n tó sọ pọ̀ ni, èmi ò lè sọ pọ̀.
Bàbá, èmi ò lè bá yìnbọn sí mi.
Èyí tó yọ yìí kan tọ́fà ni.
Lásán lélẹ̀.
Níbo wọ́n kọ́ yìí sí ọ? Ọmọ àlejò ọgbọ́n yìí inú po gbogbo ẹ̀mí lè jọ lẹ́yìn pé kọ̀ọ̀lá ni. Àbẹ́ gbogbo yòókù o, èmi lè mú.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Aya mi, ẹ ṣé orí èmi nínú mi dùn ju o. Nǹkan ẹni èsì ìdún méjì kìkínú kínú bí ni. Ayọ̀ mi lókun, ayọ̀ di méjì lé mi nù. Méjì ń sọmọ ìlókun ẹ̀gbọ́n mi. Ìwọ ló wàá ṣe sùúrù o. Ṣùgbọ́n mo mọ̀ pé lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ̀yìn òòrùn tí ń bẹ lókè yìí kó tó wọ̀, wọ́n ló fi inú soyún.
Láṣẹ Ọlọ́run, láṣẹ Ọlọ́run.
Ẹ bọ́ ọba tí ń fọwọ́ oṣù, bọ́ ọba tí fi ń kínra báyìí, ọmọ fi nu ara ni, ò ní fi nu ògiri. Sọmọ yóò bí mi. Ọ̀yà kúlẹ̀kúlẹ̀kúlẹ̀. Ó ní. Àbí bò ni? Wà lọ́mọ gbálẹ̀ o, wà lọ́mọ gbálẹ̀ o. Lóṣooṣù kan, orun méjì díẹ̀, òun ló ní márùn-ún. Àfẹ́ ṣe kí ni? Méjì díẹ̀, ọmọ kó márùn-ún fún gbogbo òun. Ọba ti gbá pẹnáìtì báyìí kọ́ máa bọ́ sójú lé. Pẹnáìtì tiẹ̀ kọ́ máa wọ ṣó.
Ìran mẹ́ta, ìran, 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 ìran mẹ́ta. Aya ọmọ mi, ọmọ mi ni. Ìyá ọkọ mi, ìyá mi ni. Ìran mẹ́ta, ìran. Ohun Ṣe inú mi nígbẹ́ bẹ́ẹ̀ fowó ọ̀run bẹ̀mí mi ò ní gbà. Aya ọmọ mi, ọmọ mi ni, ọmọ mi ni. Ìdí tí mo ṣe ń jà ó kúkú yé mi. Ẹni agbójú òkun lè